Ẹ ti máa kọ́ pé ní ọ̀gá mi, tí mo ní ọ̀gá mi, ẹ ọ̀rẹ́ mi ni, ọ̀gá mi ni. Òun ni first ọ̀gá tí mo kọ́ ní oní Àyìndé Barrister. Máa ń sọ fún yàn, mo ní tán bá fẹ́ mọ iyì Sunny Adé, kán lọ sí Amẹ́ríkà, kò lè dárìn títì. Èmi mo pe Mọ̀súrù Àkàndé láti Ìpòkíà wá sí bíbá la fi dá Manchester Club sílẹ̀. Salam alaikum wa rahmatulahi wa barakatu. Wa mi alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ ṣé o, ẹ̀yin atọ́kùn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dé ládé alihamdulilayi rọ́bìlì alamina. Níbi tí Olúwa ràn wá lọ́wọ́ dé, a dúpẹ́ o. Orúkọ mi ló ń jẹ́ Tíámíyù Àrẹ̀mú Ọláìtàn, ọmọ wọn ní Òṣogbo, ọmọ wọn lẹ́kọ̀ọ́. Àjíǹde ara máa jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wá náà, ayé ò ní kọ̀ yín o, ayé ò ní bínú yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wá, torí bí ò bá sí ẹ̀yin kò sí àwa. Gbogbo ibi tí Ọlọ́run ní ká délé nì, tá a ṣe ń jẹ, tá a ṣe ń mu, ẹ̀yin tẹ́ ń wò wá ni o. Nígbà tá a dẹ̀ ń ṣe yẹn, ẹ̀yin tẹ́ ń náwó fún ẹ̀yin tẹ́ wá wò wá ni o. Bí ò bá sí ẹ̀yin kò sí àwa. Gbogbo owó tọ́lọ́run máa fún yín tẹ́ máa fi ṣe gbajúmọ̀, tẹ́ máa fi tọ́ ọmọ ní agbára Ọlọ́run, Ọlọ́run ní fi wọ́n yín. Ọmọ yín ò ní yàyàkuyà, wọn ní dìdàkudà o. Gbogbo bá ń jẹ́ ti Ọlọ́run, ẹ ṣe gbọ́ ní ìwọ̀nba tọ́lọ́run tó rán bàbá mi àti ìyá mi lọ́wọ́ dé, àṣe díẹ̀ ń bẹ. Màá sọ fún yín pé mo ní ọmọ Èkó ni mí, ọmọ Òṣogbo ni mí, ọmọ Anambra ni mí. Yes. So torí pé wọ́n bí mi síbẹ̀, wọ́n á gbé mi wá sílé. Ìgbà tí wọ́n ní kán lọ kọlà, ṣé mọ̀ pé àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n máa ń kọlà fún ọmọ ni. Èmi dẹ̀ ti dàgbà díẹ̀. Nígbà tí wọ́n gbé mi lọ sí pé kán lọ kọlà fún mi ní à, tí n bá rí ẹnìkan tó bá fi kíní kọ mí lójú, wọ́n ṣe sá lọ nìyẹn. Torí pé mo jẹ́ ọmọ tí ó le díẹ̀ nígbà yẹn, wọ́n yára fi mí sílẹ̀, wọ́n kọlà fún mi. Gbogbo àwọn yòókù mi wọ́n kọlà fún wọn. Ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bì alamina. Mi ń ṣàgbọ̀ jẹ́ o, ọmọdé onílù ni mí o. Mi ń ṣàgbọ̀ jẹ́ ọmọ. Nǹkan tọ́lọ́run bá fún yàn ṣe kì í ṣe agbára ẹ̀. Torí èmi kọ́kọ́ ní àkọ́kọ́ onílù. Àwọn tó mọ̀ lúlù, tó mọ̀ lúlù, tó mọ̀ lúlù, wọ́n pọ̀. Ọlọ́run kàn gbógo fọ́lẹ̀ mi ni o. Torí náà ni màá fi sọ fún yàn. Torí mo sọ̀rọ̀ kan jọ sí, mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀, nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ onílù kan, mo dẹ̀ pé wọ́n kàn interview mi bá dẹ̀ sọ pé wẹ́ kẹ́rù mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà. Bẹ́ẹ̀ tí àwọn kan wọ́n bẹ̀ sí sọ pé ẹ ṣàǹgbàlájì, wọ́n wá ń gbé káàkiri pé mo pe àwọn lẹ́rú. Mi ì pè yín lẹ́rú. Èmi kàn máa ń sọ pé tí onílù kan bá bẹ̀rẹ̀ eré lénìí, tó dá eré rẹ̀ lénìí pẹ̀lú ọjọ́ orí mi, ọ̀gá mi ni. Either I like or not, ẹni tẹ́lẹ̀ kan bá bẹ̀rẹ̀ eré lénìí, ọ̀gá mi ni. Ìgbà tá a sì máa ń lùlù kiri, tá a ń káàkiri, ẹ̀ àlù tata lọ, àálàpàlà, àṣegbà pẹ̀lú bàbá mi Ebenezer Obey yẹn àti ọ̀gá wọn Fatai Rolling Dollar ní Boundary tẹ̀ ẹ́ gbà yẹn, èmi ni máa ń lead orin pẹ̀lú gbogbo àwọn ẹ̀gbọ́n mi. Èmi máa ń lead àpàlà. Ọlọ́run Ọ̀gá mi Sunny Adé, bàbá mi Ebenezer Obey, tí ọjọ́ wọn sì wà lénìí, wọn ò ní máa padà sí abú, wọn ò ní máa padà sí ìgbà, torí àwọn náà ló sì gbé jùjú ró títí wọ́n ní jùjú, àwọn ló sì ní jùjú, torí pé orúkọ wọn ò bàjẹ́, kò dẹ̀ parẹ́ káàkiri àgbáyé ni o, kì í ṣe Nàìjíríà nìkan. Máa ń sọ fún yàn, mo ní tán bá fẹ́ mọ iyì Sunny Adé, kán lọ sí Amẹ́ríkà, kò lè dárìn títì. Torí ẹ̀ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, torí ẹ̀yin lẹ lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin lẹ gbé wa débi tá a dé. Tí ò bá sí orúkọ yín tó kàn tàn káàkiri àgbáyé, ta ló ń jẹ́ Tìámíù? Ta ló ń jẹ́ Mutiu? Ta ló ń jẹ́ Simoni? Ta ló ń jẹ́ Rasak? Tí ò bá ń ṣe ẹ̀yin bẹ̀tì lẹ́yìn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tí mo à ń sọ yìí náà, ká fi ti ẹ̀gbọ́n mi tọ́lọ́run ti pè, kọ́lọ́run kó foríjì wọn, ẹ̀gbọ́n Mutiu, torí àwọn aṣíwájú nìyẹn. Kò sí ń jọ́kan tẹ́nìkan pé ẹ ẹ ṣe bá gbọ́ nǹkan títí mi lù Mutiu kẹ̀ ìgbà máa ní kàn gbẹ́nu wọn sọ̀hún. Ẹ̀gbọ́n mi ni nǹkan táwọn bá Lùkù làwa máa lù, nǹkan táwọn bá Lùkù òun làwa máa lù. So tìtorí ìyẹn ni wọ́n fi sọ pé ẹni tá a bá lábà, tá a bá bá lábà, òun ni bàbá. Ọ̀run ẹ̀rí o, ibi tó bá wà, tó bá jẹ́ ipò tó dára ni, Ọlọ́run á tó bá mi kẹ́. Tó bá kù díẹ̀, Ọlọ́run á bá mi foríjì ẹ̀. Kúlùfàlà, bisimilayi ramraim, kúlùfàlà. Ẹ ti máa kọ́ pé ní ọ̀gá mi, tí mo ní ọ̀gá mi, ẹ ọ̀rẹ́ mi ni, ọ̀gá mi ni. Òní first ọ̀gá tí mo kọ́ ní oní Àyìndé Barrister, oyè yín, kó tó ṣe kan ẹ Mọ̀súrù Àkàndé, torí ibi tá a gbé bẹ̀rẹ̀, grassroots tá a gbé bẹ̀rẹ̀ nìyẹn. Ilé bàbá tèmi ní Ọdẹ́sànyà, ilé bàbá Síkírù Eríkìtọ́lá, ẹ̀gbọ́n mi Túndé, ẹ̀yìn wá ìbáyìí ni àwa gbogbo wa wọnú ara wa ni. Lóye nígbà tí Àyìndé ń jí wéré, èmi ni mò ń lùlù fún. Èyí ni mo fi sọ pé ọ̀gá mi, first ọ̀gá tí mo kọ́ ní nìyẹn. So bá a ṣe tẹ̀síwájú, nígbà tí Àyìndé tó dàgbà, torí ọmọ kéékèèké báyìí wọ́n ń ga jù báyìí lọ tán máa fi ń jí wéré ní Mọ̀ṣẹ́wélé ńgbà yẹn. Tó bá tí wọ́n ń dàgbà lọ, wọ́n ló ti dàgbà jù, wọ́n lọ bí jíbó ṣe wá mú Barrister ní Mọ̀ṣẹ́wélé nìyẹn ni Mọ̀súrù Àkàndé fi dé. Èmi mo pe Mọ̀súrù Àkàndé láti Ìpòkíà wá síbí báyìí la fi dá Manchester Club sílẹ̀. Taorídì, kọlọ́n foríjì Adédìgbà, òun ló lórí wa gbà yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àìmọye rẹ́kọ̀dì náà la ṣe lọ́dọ̀ Ṣìfà Bírò. Olúwa ó ṣe, mo ti sọ síwájú, ibi tọ́lọ̀ ní ògo gbé búyọ nìyẹn. Ìyẹn mo fi máa ń sọ pé after God, KSA. Mo ti ṣe sínú pépà rẹ̀. Tá a bá ń fẹ́ ṣàdúrà, táwọn mo fi bímọ, mo fẹ́ kó mọ ni o, mo ní yàrá kan mo fẹ́ ṣí ni o, ọ̀gá mi máa kọ́ máa pè àwọn ìmọ̀ọ́mù yẹn máa sọ pé irọ́, kí n má máa ṣe bẹ́ẹ̀, pé tí n bá ní lẹ́yìn Ọlọ́run Sunny Adé, pé ṣé tí ìyá mi àti bàbá mi ò bá bí mi, báwo mo ṣe máa pàdé Sunny Adé? Ìyẹn ni mo wá fi máa ń fi yẹn ṣíwájú sí but náà sí náà pé ó ní mú mọ̀ òye, torí kí n tó dọ́dọ̀ Sunny Adé, mo ti kọ́ bẹ́ẹ̀ nìkan ṣeré tó jẹ́ ọ̀gá mi, MF Ọláyínká nínú oníjùjù. Nígbà tí mo bá MF Ọláyínká, òun ni ó imitate Sunny Adé jù ń gbà yẹn. Tá bá travel, tá bá lọ, nígbà tá a dé Ìbàdàn gbà yẹn, ìdò bàbá mi á máa gbọ́n sí Ìdòwú Animashaun, ó fẹ́ he mí lápá. Prince Adékúnlé náà ti kú, kọ́lọ̀ kó foríjì òun náà gbà yẹn. Tí n bá lọ sí Mílíkì, bàbá mi Ògúnládé àti wọn ní cross harmonia, mo sọ̀rì, kò sí nǹkan tó ṣeé ṣe nínú ẹ̀. Nígbà tí màá wà sọ́dọ̀ ọ̀gá mi yìí náà, látọ̀dọ̀ MF Ọláyínká, ọ̀gá mi Sunny Adé, So bí ń dà pé ẹ̀gbọ́n mi náà ni Túndé Àlàdé, ẹ̀gbọ́n mi ni Túndé Àlàdé nígbà yẹn. Wọ́n á wò, wọ́n á rí bí àwọn ní Fọlọ́nṣọ́, èmi Túndé Àlàdé bá ṣe kó tó kò tí ì kan Rasaki rà ọ̀nà tiẹ̀ jì. So wọ́n á ní mo sọ́ọ́rì o, ẹ̀gbọ́n mi ni. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbà mí lónílù, ẹ fẹ́ lé ẹ̀gbọ́n mi yẹn lọ, èmi ò ní bá yín lùlù. Bàbá mi lọ lórí onílù gbà yẹn. Mo wá ní kò burú, tí a bá lọ, táwa bá lọ sí play MF Ọláyínká, tá a bá play, táwa bá lùlù tán, ọ̀gá wa ní, ọ̀gá mi sàn ní àwa ní kí Fọlọ́nṣọ́ yìí kó jókòó tì wá tá a fi lùlù tán. Wọ́n wá gbé mi wá sí ọ̀dọ̀ wọn, èmi ni máa play, èmi ni máa play. Lọ̀gá ṣáà ni wọ́n ní pàmò ní rárá. Lọ̀gá bá ṣe lọ lọ́dọ̀ bàbá olórí, bàbá Àkàndé ní alásàlátù, pé òun ò lé Túndé, òun fẹ́ gba onílù kejì ni. Fúnra ara ọ̀gá mi ló rẹ́gísítà orúkọ mi lọ́dọ̀ àwọn ilé kan tó gbà fún wọn, torí gbogbo ìgbà yẹn èyí táwọn àwọn èèyàn wá ń ṣe ń sìn, ó lè kúrò lẹ́yìn eléré kan kó lọ síbòmíì. Yes, àwọn oníjùjù wọ́n ní ọlọ́pàá, àwọn onílù wọ́n ní ọlọ́pàá, torí tó bá lọ síbòmíì wọ́n á fàìní ẹ̀. Onílù yẹn ò dẹ̀ ní bá onílù yẹn lùlù mọ́, kò tiẹ̀ ní débi ìlù mọ́. Bàbá mi yẹn wà ń bẹ̀, ó ní Ọ̀túnba Ẹlẹ́gbẹ́ dancing, ó sì wà láyé, kò tí kú. So ó ní àwọn ìgbà yẹn wọ́n lọ à ń play ní city ọjọ́ kan, bí bàbá yẹn ṣe dé ni pé wọ́n sọ̀kù Sunny Adé ní ó yá, bọ́n ṣe sánmọ̀ wọn nìyẹn ni ọ̀gá bá lọ. Èmi ni wọ́n mú wá sọ pé ọ̀gá ti register, so kí bàbá yẹn ṣe tó ní ká máa so bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ńgbà tí bí mo ṣe dé ọ̀dọ̀ ọ̀gá mi nìyẹn, mi tí ó ti wá dé gbogbo ìgbà tí mo débẹ̀, mi tí máa gbowó, wọ́n fún mi lówó. Wọ́n ti wá gbé mi yẹn, bọ́ bá gbé mi tí n bá lọ lùlù fún wọn bẹ́ẹ̀, owó tí máa pa ó ju owó tán láti fún mi lọ. Èmi gan tiẹ̀ gbàdúrà kan fún mi rètí láti máa gba owó, torí owó tán bá tí n bá lùlù tí n bá pa, wọ́n ń gbà lọ́wọ́ mi. Tí wọ́n bá gbé mi wá, tí wọ́n bá gbà kó tó pẹ́ títí títí. Ńgbà tí ọ̀gá ti wá lọ register mi lọ́dọ̀ oní, bí n ṣe permanent sọ́dọ̀ wọn ni. Aṣọ ni mo kọ́ rán fún ọ̀gá mi tí wọ́n máa fi ṣe bábí show, torí mo ń ṣe English and native, mo ń rán tailor ń gbà yẹn. So gbogbo aṣọ tí wọ́n fi ń ṣe show, èmi ni mo ń rán. Ọ̀gá mi pàpà ó bí ọ̀gá mi MF Ọláyínká, ó bí wọ́n bínú. Kì í ṣe ìbínú yẹn ni pé nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ ọ̀gá mi MF Ọláyínká ń gbà yẹn, bóyá kò sí mọ́sìn bẹ̀ tó wà ń gbà yẹn, tá a bá pa owó, tá a bá dé, bó bá pín kọ́bọ̀, gbogbo àdúgbò ló máa mọ iye tó o pín, a máa jà. So ni mo á fi sọ pé èmi ò ní ò tiẹ̀ lùlù mọ́ nígbà tí mo ti ní nǹkan tí mo ṣe bí mi ṣe permanent sọ́dọ̀ ọ̀gá nìyẹn. Láti ìgbà yẹn lọ ni Olúwa ló ti gbógun ẹ̀ yọ. Mo kì í ṣe pé mo sọ àsọdùn. Ọ̀gá mi Sunny Adé, bí ògo bá jẹ́ ti Ọlọ́run tó jẹ́ ti ànábì, torí àkì í mọ o ọ̀ǹtí tó bá fi ibi tó wà sílẹ̀ kó tó mọ ibi tó wà, àkì í mọ o. Torí tẹ bá ní ọ̀gá kan tẹ́jọ́ ń bọ̀wọ́ lọ́wọ́ ara yín, tẹ́ ń bọ̀wọ́ lára yín, tó dẹ̀ ní orúkọ tẹ́ ń bọ̀, tẹ́ bá kúrò ńbẹ̀, tẹ́ bá máa padà dọ́dọ̀ ẹ̀, kẹ́ ẹ tó súnmọ́ àwọn èèyàn tí ò tiẹ̀ ní jẹ́ kẹ́ ẹ dọ́dọ̀ ẹ̀ á tó 10, torí wọ́n máa gáìdì ẹ̀ ní. So torí ẹ̀, èèyàn kì í mọ iye ara ẹ̀ ibi tó bá gbogbo. Mo ń sọ fún gbogbo àwọn ọmọ, gbogbo àwa tá a jẹ́ onílù, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa wá ní o máa ń sọ fún gbogbo àwa là ń fà á, torí tàbá ní ọ̀gá wa ń bínú sẹ ẹ, wọ́n fún wa lówó ẹ, àrówó àrówó. Ìyẹn máa ń sọ fún, máa ń ṣe advice wọn títí dì sí pé ẹ fara mọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti níbi tẹ́ ẹ fẹ́ gbà, tẹ́ ẹ bá ti ṣe nǹkan kan pé ẹ kúrò lọ́dọ̀ ọ̀gá yín, tẹ́ ẹ bá tún wá ń wọ́nà láti padà síbẹ̀, ẹ ń lọ jẹ̀yà ni. Yes, torí nǹkan tí ò dáná máa fi lọ, torí wọ́n ti mọ̀ pé ẹ̀rí bí lọ.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Òye yín ni pé èèyàn máa ń farada ni. Ó lè jẹ́ pàǹtẹ́ kúrò bẹ́ẹ̀ lògo onítọ̀hún máa búyọ, torí record kan ló nílùú ni o. Ìjọ tó bá ti ní record yẹn, tó bá ti jáde báyìí, ẹ̀yin ọmọ ẹ̀yìn ẹ̀, mo sọ́ọ̀rì, kẹ́ ẹ múra ni, kẹ́ ẹ fún ṣòkòtò. Ńlá àwọn ọ̀gá wa ìtàn bá kọ́ bẹ̀rẹ̀, tá a bá kọ́ bẹ̀rẹ̀ báyìí, tá a bá lùlù, tá a bá pawó, ṣé mọ̀ pé kọ́ méjì tán máa fi pè wọ́n ti wà lọ́wọ́ wọn. Tá a bá lùlù, tá a bá pawó, tí wọ́n bá rí páà ní nǹkan, wọn ní kò bú ẹ lọ́pin. Inú àwa náà wà máa dùn pé ọ̀gá wa nice, so nice, so nice. Ẹ dẹ̀ rò pé bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lọ, kò lè rí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kí Ọlọ́run kó bùkún wa. Tí èyí tí àwa boys wa ń kóra wa jọ, tá à ń ṣẹgbẹ́, tá à ń ṣe mí lẹ́gbẹ́ ò dáa o. Bẹ́ẹ̀ ṣẹ́ríńjọ́ tá a bá ti yọ kúrò pé ọmọ onílù kan kúrò lọ́dọ̀ ẹ̀gbá kan, pé ẹlòmíín lọ síbẹ̀, àti ìbọ̀, torí ọmọ tá a bá ní onílù kan tó ń lùlù fẹ́nìkan, ó pẹ̀lú ọ̀gá ẹja ni, igbá kan ni wọ́n jà ni, torí wọn ní tí ìjà ta ìjà yẹn, ẹ̀yìn kan wà lẹ́yìn ẹ̀ tó tún lé o pé òun fẹ́ wọ̀bí tó wà yẹn, kó dẹ̀ mọ̀ pé kò rọrùn. Ẹni wọn mọ̀ pé ọ̀pá tá a fi nà yálé ó wà lókè àjà fún yàwó. Bó ṣe rí gangan ni mò ń sọ yẹn. Bí n bá tún sọ ilé ìtàn, ẹ tún bú mi o. Bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ kò ní kéèyàn má sọ òun. Ọ̀gá yín ó mọ̀ yín. Ọ̀gá yín tẹ̀ ń wò yẹn, tẹ́ rò pé ó fẹ́ràn yín, ó fẹ́ràn yín, ó like iṣẹ́ tẹ̀ ń ṣe o. Wàláì, ó like iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ̀yin ni kẹ́ ẹ ní àmúmọ́ra, kẹ́ ẹ ní àmúmọ́ra. Àwọn ọ̀gá ní gbogbo wa ti jáde ń sìn náà, gbogbo wa ti jáde, oníkálukú ló ní ilé iṣẹ́. Ẹ rí i pé tẹ́nìkálukú bá dáṣẹ́ sílẹ̀, owó tó ń ná lórí iṣẹ́ kì í ṣe kékeré o. Torí ọ̀gá tiwa, oṣù mẹ́fà mẹ́fà ló fi ń ra instrument. Òótọ́ ni 70-30, bẹ́ẹ̀ òun ló ra instrument. Kọ́bọ̀ táwa bá rí ₦500 tá a pín yẹn, ó sì lè wà lọ́wọ́ wa. Mílíọ̀nù sí wọn yẹn, láàárín ijọ́ kan, ọ̀sẹ̀ kan ló máa ti tán, torí pé charity tí wọ́n fi ń ṣe. So òun ni mo fi gbégbòsà fún wọn, torí mo rántí ijọ́ kan, torí èmi máa ń ra mọ́tò fúnra mi, ọ̀gá mi ò ra mọ́tò fún mi. Bá a dẹ̀ ṣe ra gbogbo mọ́tò, ọ̀rẹ́ mi kan ń ta mọ́tò, ó ní bọ̀dá òjò kọ́ lọ́n kó fọ̀rùn kẹ́. Nígbà tá a ra mọ́tò yẹn, tá a ṣe tán, tá a ṣe gbogbo ẹ̀, èmi máa ń ra mọ́, torí tí n bá ti dé. Ìyẹn ni mo fi sọ pé Àsànní Àdè, bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, ohun ẹ̀ ò ní ra, àìsíkẹ́ ò ní wọ mi, torí òun ló jẹ́ kí n mọ gbogbo àwọn bàbá bàbá tó ń ràn mí lọ́wọ́. Àríṣe kọ́láńgbà yẹn, tí n bá kó mọ́tò márùn lẹ́yìn lóní mọ́tò under 1,000, bá ra mọ́tò, á kó 10 fún mi. Tí n bá tà tán ni ta lèmi. Ṣé mi ni mo mọ Azeez Àríṣekọ́lá? Àbẹ́mi mo mọ Àkànní Àlùkò? Èmi kọ́ ni mo mọ Aláùsá náà? Èmi kọ́ mo dẹ̀ mọ bàbá Èrúwà ẹ̀ Abíọ́lá? So bẹ́ẹ̀ náà ni Abíọ́lá Ògúndòkun, gbogbo wọn, wọ́n gbárùkù tẹ̀lé mi. Bàbá mi kan náà wà níbí, Alhaji Òsì Ẹ̀fà, Flower Mills náà wà, wọ́n fún mi lá location. PZ náà máa gba location. Bẹ́ẹ̀ gbogbo onílùú ń wò pé àbí gbogbo owó wa oní tìámí, oní Sànní ń kó fún tìámí. Nǹkan tó ṣẹlẹ̀ tí ò tún yẹ kó ṣẹlẹ̀ sí wa, mo ń sọ, dáríjì mi Ọlọ́run. Kẹ́nìkan má sọ pé torí pé wọ́n ṣe dà ni wọ́n fi ń sọ̀rọ̀. Irọ́ o, ni pé kọ́lọ́n jẹ́ ká nítẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tá a bá ní. Torí mo ní nǹkan kan ni pé gbogbo àwọn bàbá mi Kúnlé Badmus lóṣogbo, Múrítàlá Gbádéyanká, Délé Adéyẹmọ, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ ẹ́. Tí n bá lọ sọ́dọ̀ gbogbo agbádá kan wà wo, ọdọọdún ni Délé máa ń fún mi, ló máa gbé léèsì fún mi. Múrí òun ṣe mọ̀ pé gentleman lòun, ẹ̀gbọ́n mi nìkan ni actor láàrin wọn yẹn, Kúnlé Badmus. Bẹ́ẹ̀ gbogbo wọn gbìyànjú, torí tí n bá ti dọ́dọ̀ n bá ti lọ, Nǹkan tó kù díẹ̀ fún wa nú àwa ọmọ eléré, tá a bá ti rí pé fans kan náwó náwó, tá a bá ti ṣe tán, kọ́bọ̀ tá a bá pa àti náà, tá a bá ti rí, àwa lọ sọ́dọ̀ ṣe la máa fọwọ́ yín ẹ̀gbẹ́ orí wa pé ṣe mọ̀ pọ̀ ga wa, wọn fún wa lówó, àrówó àṣegbà. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tẹ́ ẹ lọ báyẹn tẹ́ ẹ ń sọ̀rọ̀ ẹ̀ fún pé òun ló like ọ̀gá yín jù. Ibi tí hatred máa ti ń dé sí ọmọ ẹ̀yìn eléré nìyẹn tó máa fi ń yẹ̀bà. So ẹ jẹ́ ká stop ẹ̀, ká má ṣe mọ́. Gbogbo nǹkan tọ́lọ́run bá fún wa kó tẹ́ wa lọ́rùn, torí gbogbo ìgbà tẹ́mi ń lùlù, èmi ò dúró o. Bàbá ṣe lùlù tán báyìí, mi ò sùn. Gbogbo àwọn bàbá tó bá sì kù tán jẹ́ fans wa kan máa gbọ́ bí mo ṣe ń sọ yìí ẹ, torí mi mo tiẹ̀ hate kéèyàn dààmú nínú àwọn fans wa. Tó bá ní kí n wá wò, màá ní ẹ kọ́ sẹ́yìn káàdì, ẹ sign, torí mi ní débẹ̀ kí n dúró. Torí nǹkan tèmi máa ń rò, ó lè jẹ́ ọmọbìnrin tèmi ti tẹ̀lé ni màá bá lọ́fíìsì wọn kí wá jókòó. Mi ò ń jókòó. Mo sorry, mo proud inside mi. Àwọn náà dẹ̀ mọ̀ mi bó ṣe jẹ́ gangan nìyẹn. Gbogbo nǹkan tí bàbá mi kọ́lọ̀ kó tó foríjì, òun náà tó fún mi ní allocation, ìyẹn Ìṣọ̀lá ọmọ dàda, kọ́lọ́n kó foríjì, kọ́lọ́n foríjì màmá mi náà Kúdírà. Bí ìrìn àjò mi ṣe rí tó fi dé ni mo fi ń sọ fún gbogbo àwa ọmọ ẹ̀yìn eléré, torí ọmọ ẹ̀yìn eléré lèmi ni mo fi sọ fún yín pé ẹ̀yin lọ̀gá mi o. Èmi ò mọ̀ lúlù o, Ọlọ́run ló ní kí n mọ̀ ọ́ lù. Mi ì mọ̀ pa á mú, Ọlọ́run ló ní kí n mọ̀ pa á mú. Mo rántí ijọ́ kan, torí bàbá mi Haruna Ìṣọ̀lá ní Martins, ibẹ̀ lèmi ń gbé ńgbà yẹn. Wọ́n dẹ̀ kọ́lé bíi mẹ́ta sí ìsàlẹ̀ ọ̀dọ̀ mi. Gani tí wọ́n bá ń lọ, tèmi bá ti lọ kí bàbá, bàbá ní kí Gani kọ́ lọ wò mí lé, wọ́n á lọ wò mí, àá kí wọ́n á sọ̀rọ̀, torí daddy station wagon wọ́n lu ẹ̀yìn báyìí, wọ́n dẹ̀ máa jókòó sí. Nígbà tí issue pẹ̀lú bàbá mi Ojúbánirẹ́ pẹ̀lú wọn tó wà, bàbá á pè mí kí n wá máa lùlù fún mi. Ní à n bá kúnlẹ̀ síwájú wọn, mo ní, "Ẹ sà, irú ọ̀pá wo ni mo fẹ́ mú lọ́dọ̀ bàbá mi Ojúbánirẹ́? Báwo mo ṣe fẹ́ lù ú? Ṣé ló lè aláwàdà ló lè sọ̀rọ̀ ẹjọ́ tá a lù kiri ní fẹ́ máa lọ lù níwájú wọn?" Mo ní mo sorry gan, bàbá mi, ẹ má bínú. Tí ẹni iṣu bá wà, kí wọ́n tiẹ̀ tó lọ pé ẹnìkan tó ń lùlù fún wọn. Bẹ́ẹ̀ bàbá náà ò fi mí lẹ̀ o. Wọ́n lè lọ́kàn dé recording tó bá ṣe, wọ́n á fún mi, torí wọ́n mọ̀ pé mo like àwọn. So Gani adẹ close gan, ó mú mi bí ẹ̀gbọ́n, èmi náà mú bí àbúrò, títí tọ́lọ́run fi tó fi jẹ́ Ọlọ́run pé tẹ́mi ò tiẹ̀ wá mọ̀ pé ọmọ wọn kan báyìí, wọ́n tiẹ̀ ti bí Muslim gbà yẹn, kí n ṣe tó wá mọ̀ pé Lagunjá, wọ́n kàn máa ní Lagunjá, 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 Lagunjá. Mi ò mọ̀ ọ́n rí, mi ì rí rí. Níjọ́ tó ń ṣe nǹkan bí ó ti tó bí ọdún 2 báyìí, ọ̀rọ̀ iṣu àwọn onílù yìí náà ni Aláìlá onílù Musiliu ló ń sọ̀rọ̀ ní pé òun tẹ̀ ló Lagunjá sọ pé òun tẹ̀ fẹ́ mọ bàbá yẹn, náà fi fún mi nọ́mbà, náà fi pè mí. Nígbà tí wọ́n dẹ̀ pè mí, tí n pẹ̀lú ẹ̀ sọ, ó wá ní kí n advice òun pé issue manager àtàwọn boys, pé kí n wá ẹnjọ́ táwọn bá máa ṣe practice, kí n yọjú sáwọn, kí n lè advice àwọn boys yẹn. Mo á sọ fóun náà pé sórí nǹkan kan wà, gbogbo ẹ̀yin ọ̀gá eléré lẹ̀ ń ṣe o, ẹ má sọ pé ẹ ti débẹ̀. Àwọn pákà tó ń bá wa ń kó ẹrù, wọ́n ní fans sí wọn, tó jẹ́ pé tán bá rí, tí fans míì bá fẹ́ wá, tí ò bá rí pákà yẹn bẹ́ẹ̀, kò ní wá, torí pé ẹ lọ bá mi sáré ra nǹkan wá, lọ bá mi ra nǹkan wá, lọ bá tó òun ló máa ẹ̀ta tẹ́, torí pákà ni fans míì fi máa ń wá sí show eléré mi. So ni mo fi kò sẹ́ni tí ò wúlò rárá. Mo wá pè, mo ṣàlàyé fún hold àwọn boys ẹ̀, ìwọ náà ṣe wọn dáadáa. Láti ìgbà yẹn, níjọ́ tí máa kọ́ mọ̀ wọ́n, tí máa mọ̀ wọ́n níjọ́ tó launch record, tí mo dẹ̀ bá ọ̀gá mi kékeré, ọ̀gá mi àgbà, tí mo bá pàdé bẹ̀ Ìyẹn Wàsíù Àyìndé. Wàláì, Wàsíù dẹ̀ jọ mí lójú jọ yẹn. Wàláì, ó jọ mí lójú, ó jọ mí lójú, torí pé Ọlọ́run ọba, èèyàn kì í sọ pé èèyàn ò fẹ́ràn èèyàn, kí n má sọ ní èdè òyìnbó tó sílì pé èèyàn hate èèyàn. Irọ́. Ọmọ dáadáa ní lọ́dọ̀ tó mo like ẹ̀ bó ṣe ń ṣe. Even gan, first record ẹ̀, àbúrò èmi mo pé a lọ play fún Mọ̀dínà ìṣíwọ̀njọ́ náà, àjọṣílé àwọn ń play lọ. Àwọn ìjọ yìí ni mo sọ fún pé kó introduce ìlú sínú music ẹ̀. Àbúrò mi ló dẹ̀ lù oyè yín bẹ́ẹ̀. Láti ìgbà yẹn, ẹ̀gbọ́n ò gbàbúrò jò, àbúrò ò bẹ́gbọ́n jò ní èmi pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ níjọ́ tínú kàn bí mi, níjọ́ tó ẹ dáríjì mi one one, gbogbo onílù tí ń bá Ọlọ́run ní jẹ́ ká sì sọ. Níjọ́ tó kàn sọ tí mo kàn gbọ́ pé ó sọ pé ẹ Barrister ń ṣe ọ̀gá o, no, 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 ìjọ ìnínú bí mi kò lù lọ́dọ̀ ẹ̀ o, kò páàkì o. Bẹ́ẹ̀ tí wọ́n ti pé ẹni tó ń gbọ́dọ̀ èèyàn, torí èmi pẹ̀lú Àyìndé 6 and 5 ni wá tó fi ń gbé Ìtìrẹ́ Road, mo rí ẹ̀ ń bẹ̀ náà. So torí náà, láti gbà yẹn, àdẹ ọ̀dọ̀ ẹ̀, èmi á kúrò láti ìyànà pàjáǹbí, ọ̀dọ̀ ọkọ̀ wà ní mo gbé máa ń lọ kí Jímọ̀ ní Ọkọ́ta. Èmo mo má jẹ́ kí n pè bọ́ọ̀, mo dẹ̀ lè pè bọ́ọ̀. Oye ni pé nǹkan tí mo mọ̀ ń pẹ́ ni pé ó kàn lè ṣàdédé lọ kí Wàsíù, ó kàn lè ṣàdédé wọ ọ̀dọ̀ ẹ̀. Tó bá fún ẹ ní appointment ni, you are welcome. Wàá rò pé ó jẹ tẹ́tẹ́ ni bẹ́ẹ̀. Tí ò bá fún ẹ ní appointment, don't go in there. Ìyẹn ni wọ́n fi ń sọ pé ó le, ó ṣe gbá kan, kò lé. Tó o bá ti kọjá yẹ bàbá ni mí, mo mọ̀ pé ọ̀gá mi ni, but kán tó bẹ̀rẹ̀ eré, kó tó lajú séré ni mo ti ń ṣeré. Bẹ́ẹ̀ ọ̀gá mi ni. Èmi kàn máa ń believe pé màá pọ́n gbogbo onílù lé bẹ́ẹ̀ tí tó bá kọjá yẹ, máa dírẹ̀sẹ̀. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Kọlọ́n kó wà pẹ̀lú wa, ojú òní tì wá. Màá tún lọ lórí Wàsíù yẹn, jẹ́ ká sì dúró bẹ́ẹ̀ yẹn, torí nǹkan tó ṣe tó jọ mí lójú. Oyè yín, mo tún wá gbé e lọ lọ́dọ̀ onílù, torí ìgbà tí àbúrò mi yìí, ọmọ mi ni, kì í ṣàbúrò mi, Kúnlé onílù Wàsíù, tí mo gbọ́ iṣu, mi ò mọ, mi ò mọ nǹkan kan, mi ì rí rí, mi ì bá mo wọ́n lè máa rí mi tí n bá wá yí ọ̀gá wọn sí, mo yẹ ẹ sí ni. Èlò mo fẹ́ ná lẹ́gbẹ̀ẹ́ Wàsíù, kó bẹ̀rẹ̀ kó pàtẹ́wọ́ báyìí, èlò mo fẹ́ ná lẹ́gbẹ̀ẹ́ àyẹ́ sí ni, òun náà dẹ̀ máa yẹ mi sí. So ńgbà mo wá gbọ́ iṣu yẹn, mo wá ní ọmọ mi kan náà, torí bàbá bàbá ni wọ́n pè Bashiru onílù Barrister. Ó dẹ̀ wá sọ́dọ̀ mi, ó wá ń sọ̀rọ̀, ó ń ṣe gbá, ó ń ṣe àwọ̀. Mo ní bọ́ọ̀yì ẹ pé ẹ bá sọ̀rọ̀, ṣó nǹkan tó ń sọ yìí, ṣó ti believe pé òun ò ní bá Wàsíù play mọ́ kó tó máa sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ? Tó bá ti believe pé òun ò bá play mọ́, ó lè máa gbẹ. Tó bá ti mọ̀ pé òun ti máa padà, kó stop ẹ̀. Òun ni mo fi ṣe interview tí mo ní kẹrù mọ́ rẹ̀ lẹ́rú kí wọ́n after tí mo sọ tán, bí ọmọ ẹ ṣe mú mi bú nìyẹn. Ó yàkàyàkà mi. Ọ̀rẹ́ mi tó wà ní Amẹ́ríkà, Síkírù onílù òbí, ló ń bẹ̀ sí sọ, ló fẹ́ ránṣẹ́ sí pé ẹni tó kù fáwọn bàbá nìyẹn. Ṣé kẹrù mọ́ rẹ̀ lẹ́rú kí wọ́n ṣó pè wọ́n lẹ́rú ni àbó pè yín lẹ́rú? Kò pẹ́ anybody lẹ́rú, ó sọ̀rọ̀ ni. Àbó dárúkọ pé ìwọ lágbájá àbẹ́rú ni. Bẹ̀tẹ̀ tó bá mọ̀ pé ẹrú lòun, kó mọ̀ pé ẹrú lòun. Bí Síkírù ṣe fún wọn lésì yẹn. So láti ìgbà ọmọ yẹn pè mí tẹ̀mẹ́ta lórí phone, another phone, tó sọ̀rọ̀ sí mi, tó bú mi gan, tó ní ẹ tí nǹkan bá ṣe òun kinní kan ni. Torí ìjọ tó kọ́ sọ̀rọ̀ tí mo advice ẹ̀, tí mo pè é, mo pè ẹ tí Bashiru wá, date yẹn wà mí, máa fi hàn yín bí o, tí mo ní kí Bashiru pé kó bá sọ, Bashiru dẹ̀ bá sọ pé mi ni mo ní. Ló bá pè mí, torí mi ò ní nọ́mbà ẹ̀, bá pè mí, èmi náà dẹ̀ bá sọ. Bá ṣe sọ̀rọ̀ tán, ó kí mi, onídàádi ẹ̀ ṣe nǹkan kan, ló wá ní kí n send the details mi, account number mi.
Mo ní kó má worry, mo ní mo wà òkè. Ó tiẹ̀ sọ̀rọ̀ dáadáa jọ pé irú ẹ̀yin bàbá yìí wà, gbogbo irú àwọn báyìí, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ló yẹ káwọn máa mú nǹkan wá fún yín. Mo ní kó má worry, mo wà òkè. Bẹ́ẹ̀ kò pẹ́ nígbà kó wá má dàbí pé kíní n bá fún ní àkáǹtì lẹ́sẹ̀kẹsẹ̀, ìṣẹ́jú kan, ó send 10,000 sí mi. Ní tí mo ṣe interview yẹn tán, tó ṣe ń sọ̀rọ̀ sí mi níjọ́kẹ́ ló bí n ṣe pé bàṣẹ, èmi náà dẹ̀ ti Ọlọ́run ló ní, èmi náà ti báwọn èèyàn sọ̀rọ̀ káàkiri pé ọmọdé yìí o, ẹ má jẹ́ kí ìyà jẹ ibi tó kọ́bọ̀ èèpẹ̀ anybody ní wọ́n sẹ́ nínú ẹni tí mo wá sọ bẹ́ẹ̀ fún tó send nǹkan sí òun ni mo gba account number Kúnlé lọ́wọ́ ẹ̀ pé èmi 10,000 is my foot, àbí torí bí n ṣe wá pé immediately brother mi kan mú ní mi ìforúkọ mi sí, ẹ bá mi send 10,000 sí padà. Láti gbà ẹ ló ti ń bú mi. So mo sorry ni mo fi ń sọ pé mi ìyó ebi ò dẹ̀ pa mí, alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú bàbá mi ẹbí ń sọ òbí eré tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sìn, gbogbo ìgbà tí àwọn bàbá tẹ̀ sí yàn wọn ṣe irú eré yẹn, wọn ló wá wà síbẹ̀ yẹn lórí eré rí. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá tẹ bá rọ́gà mi sìn, ó sì máa ta kótó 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 káàkiri. So kí ni mò ń fẹ́? Níjọ́ bí mo lọ sọ́dọ̀ ọ̀gá mi tí mo lọ, wọ́n play ní Èkó Club, mo lọ síbẹ̀, inú mi ti ẹ̀dùn pé bàbá tó interview mi, Kọ́lá, ó wà ń bẹ́ẹ̀ jọ yẹn, Marcus Adéyanjú, Marcus àti Jọlá Oṣó Sàmọ́dì, gbogbo wa àjọjókòó àtàwọn ìyàwó mi àtọmọ mi, àjọ lọ síbẹ̀. Bọ́ọ̀gà dẹ̀ ṣe play tán, àti kábíyèsí aláwòwò, àjọjókòó ńjọ́ yẹn ni. Kábíyèsí aláwo tiẹ̀ tún ṣe dáadáa sí mi, ó ṣe dáadáa sí ìyàwó mi ńjọ́ náà. So bá a ṣáà ṣe ṣe tán, n bá ní èmi fẹ́ lọ, mo fẹ́ lọ kí ọ̀gá. Bí ìjẹ̀dẹ̀ dọ́dọ̀ ọ̀gá, ah ẹ́ Aláàjì tó rọ́gàn ń pè mí lórúkọ, wàláì tàláì sùn bí ẹ̀sìn. Bá a ṣe débẹ̀ tá a kí wọn tán, àwọn ìyàwó mi náà kí wọn. Bá a ṣe wàláì tàláì sùn tí máa kó lórí stage mi, he gave me $200 lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀. Mo tún lọ sí Èkó Club kan tí mo lọ kí ọ̀gá. Ọ̀gá ní mi gbọ́dọ̀ má rí òun kí n tó lọ. Gbà mo lọ, mo rò pé máńjẹ̀ ló sọ fún wọn pé mo lọ. Níjọ́ yẹn mo ń sunkún lórí stage ni. Bí mo ṣe bí máńjẹ̀ ṣe wá pé ọ̀gá mo ti lọ, bọ́gà ṣe kọ́, bọ́gà ṣe ń pariwo mi jọ ni pé, "Ah, Alhaji Timi, onílù mi àkọ́kọ́, onílù mi àárín, onílù mi gbẹ." Mo wá wò pé ṣé mo tó fẹ́ lùlù? So mo ń ké lórí stage níjọ́ yẹn ni pé, ah, ṣé mi nìkan tán? Ah, àwọn Sanwó-Olú dẹ̀ ń jó lọ́wọ́. Bọ́gà ṣe nìkan mú nínú kinní wọn kan lọ mú. Bọ́mọ yẹn ṣe fẹ́ mú owó nínú àpótí, ọ̀gá ní kì í ṣòwò yẹn, bóyá nínú owó tí gómìnà fún wọn ni wọ́n ṣe kó páàkì méjì, wọ́n ṣe kó lé mi lọ́wọ́ nìyẹn, kì í ṣe lọ́nà. So wọ́n sọ fún àwọn boys wa ń gbà ẹ̀, àwọn tó ń ṣe fi sílẹ̀ pé àwọn tó ṣiṣẹ́ tẹ̀ ń jẹ, àwọn tó ṣiṣẹ́ tẹ̀ ń jẹ. So tó bá jẹ́ pé mo ti fọ́ọ̀kà ara mi lọ́dọ̀ ọ̀gá mi, tàbí ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, mò ń lọ látọ̀dọ̀ eléré sọ́dọ̀ eléré sọ́dọ̀ eléré ló lè tá à ń lù, á ti lù ú tán, á ti parí, á ti bọ́ sẹ̀tẹ̀. Ọlọ́run ó ṣe o, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlì àti. Nǹkan tó ṣe sọ́dọ̀ tèmi ni mo ń sọ yẹn, torí ńgbà tá a bẹ̀rẹ̀, mo ti sọ sórí yìí, mo sọ fún yín, mo ní níjọ́ tèmi máa mọ̀ pé ọ̀rẹ́ mi ló kọ́ fi bú mi, tèmi rò pé ó bú mi jọ yẹn. Àti Japan dé, mo kọ́ lọ party Wàsíù ní arcade. Mo wá lọ sí ọ̀dọ̀ Kọ́lá, ọ̀gá mi náà ni ọ̀gá mi Kollington ní Mobọ́lájí Johnson. Mo bá débẹ̀, ọ̀rẹ́ mi ṣó mọ̀ pé ààrẹ òun balẹ̀, adviser ẹ̀dẹ̀ ni ọ̀gá mi ló mú mi bújọ yẹn, ìyẹn Kollington. Nígbà tó dẹ̀ bú mi jọ, mo padà sọ́dọ̀ Wàsíù lákèjì. Ìyẹn wá sọ fún pé bàbá, kí n má worry.
Bí ṣe wá fẹjọ́ Kọ́lá sùn bàbá Ògúnládé nìyẹn. Nǹkan tí mo fẹ́ fàyọ, ó wá tún play ní Stadium Hotel. Mo tún lọ síbẹ̀ torí style mi náà, bí Ọlọ́run ṣe kẹ́mi náà kí ẹ orí kan bọ́dì. Tí mi bá ti dé party wọn, máa kàn gbàlù, máa lù. Bí mo ṣe dé stadium jọ yẹn, Barrister dẹ̀ ń play ní ọ̀dọ̀ bàbá mi níbi Sùúrùlérè night club, òun play ń bẹ̀. Ọ̀gá mi ń play ní stadium bí ìyẹn kọ́lé. Bí mo ṣe dọ̀dọ̀ Kọ́lá tí mo ṣe gbogbo ìgbà yẹn, kò sí ẹnìkan tó máa disturb ẹ lóru, a máa rìn mọ́jú ni. Party tó àpè wá sí, a máa débẹ̀, a lè lọ party bíi 10, 8 kílẹ̀ tó mọ́. Bí mo ṣe dé stadium yẹn, bí mo ṣe dé stadium, bí mo ṣe yọ báyìí ni ọ̀gá mi Kọ̀lísì, ah, àwọn oníṣe yìí ṣọ̀hún, wọ́n tún ti débí, wọ́n tún tó yọyọ, wọ́n tún wá jójó Kọ́lá. Irọ́ ni òjé ló yọ ipa. Nígbà tí mo dẹ̀ rí tó jẹ́ pé mi ló ń sọ, mo kàn lọ gbàlù lọ́wọ́ orí kan bọ́dì ni. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí lù. Owó tí mo gbà sílẹ̀ báyìí ó ga tó yìí. Nígbà tẹ́mi náà dẹ̀ yà ṣe tán, mo yà kó owó mi bá gbé. Bí mo dẹ̀ ṣe gbé owó mi, bí mo ṣe tún lẹ̀ mọ́ Stadium Hotel yẹn. Nígbà máa dé Stadium Hotel tí mo yọ báyìí lọ́dọ̀ ọ̀rẹ́ mi, ẹni tí mo ní ọ̀rẹ́ mi, ṣe mọ̀ pé by style ni Àyìndé ló fi ń sọ̀rọ̀ sí wọn, dẹ̀ máa wàá dẹ̀ mọ̀ pé wọ́n ló ń bá wí bẹ́ẹ̀, kò ní direct ẹ̀. Bí mo ṣe yọ tó ń kì mí, tó ní ló ní ẹ kíní ìjọ yẹn ló sọ pé ẹ Àrẹ̀mú ẹ kíní kan, Àrẹ̀mú onílù mi kíní kan, pé ẹ ọmọọṣẹ́ tó èmi mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ tó ní ìyẹn ló fi kọ pé ọmọọṣẹ́ tó bá máa jẹ́ master àtẹ̀pamọ́ṣẹ́. Wàláì tàláì from the life. Àyìndé tún jẹ́ kí n tẹra mọ́ṣẹ́ ju ìgbà yẹn lọ́ngbà mo gbọ́ orin yẹn pé ọmọ tó bá máa di master àtẹ̀pamọ́ṣẹ́. Ó ní òjẹ́ ń dúró torí pé ṣe mọ̀ pé ó sọ fún mi pé ọ̀gá lọ̀gá máa máa jẹ́ ẹ̀ bá àti rẹ̀ àti hùn. Àwọn ọmọ yìí náà, wọ́n ọmọ yìí, wọ́n lè pè yín sìn kẹ́yìn sọ pé ẹ ṣe nǹkan kan mọ́, kẹ́ wá lọ dá set kẹ́ máa lù. Wọ́n á béèrè ọ̀gá yín. Ẹlòmíì àti ń play lọ, àní ìjọ ta lọ play tí mo ní ọ̀gá ó kọrin iṣẹ́ sí wa lọ́wọ́ ní Mainland Hotel. Ìjọ yìí ni mo mọ̀ pé ọ̀gá lọ̀gá jẹ́ tó àjọṣe ra lọ serious wa ń gbà yẹn. 2,000 la máa ń gbà lówó ní owó dáàsì ń gbà yẹn. Ọ̀rẹ́ mi onímọ̀njà wa ń gbẹ̀, Abíọ́lá Abíọ́nà, àwa dé Èkìtì yẹn, à ń play lọ́wọ́. Tá bá ti tó bá ti ń gba donation la máa gba balance. Balance yẹn ni wọ́n máa fi fún 1 2,000 tiwa. Àwa bí 100 yẹn, àwa bí 30 ní 2,000 yẹn oye. Nígbà tá àwa gbà, torí tá a bá ti ń lọnu mọ́tò ni màá máa fi lù kọ́ pé pínpín la ó pín owó wa kò máa. Tá a bá dẹ̀ ti dé orí stage, tí n bá ti dálù yẹn, ọ̀gá wa gan abẹ́sí ń gbé ni pínpín la ó pín owó wa kò máa ní dọ́ égbè. Ọ̀gá mi a máa gbọ́ bó ṣe wá. Àwa sọ pé a fẹ́ gba owó, pé kán fún wa lówó, pé tí wọ́n bá fún wa lówó wa, a ní padà sí stage níjọ́ yẹn ní Èkìtì yẹn. Wọ́n ṣàwá owó wa, wọ́n fún wa 2,000. A dẹ̀ ní play ní Mainland Hotel ní Èbúté Mẹ́ta ń gbà yẹn. Nígbà tó dalẹ̀, gbogbo wa lọ sí play. Àdébẹ̀ wọn ti set àwọn instrument yẹn. Aago 10, aago 11, aago 12, aago 1, torí àwa kọ́ máa ń play kí ọ̀gá tó dé. Àárí ọ̀gá o ní àwọn ẹgbẹ́ tá a fẹ́ play fún ọ̀gá ẹ tá a bá nígbà tó di two, wọ́n ní ká kó ẹrù wa tá a bá ti tí Sunny ò bá ti. Ìjọ yẹn ni mo mọ̀ pé àwa kọ́ là ń lù, ni mo fi mọ̀ pé ọ̀gá lọ̀gá. Kí lọ̀gá dẹ̀ ṣe ń jọ yẹn? Lọ serious bus yẹn a ṣe rà ni ọ̀gá lòun fún wa, àti instrument o, àti lọ serious bus o, àti ọkọ̀ pákà, ó lòun fún wa ká máa lọ, pé ká máa lọ mẹ́rin a lè dá ṣe. Ìyẹn mo fi mọ̀ pé ọ̀gá lọ̀gá máa máa jẹ́ títí bá ṣe sọ ni mo fi advice àwọn ará wa bó ṣe jẹ́ nìyẹn.
Bí ó ṣe jẹ́ yẹn, ṣe rí ẹ̀gbọ́n Barrister, Bọ̀dá Yẹ̀kínì, tí ó jẹ́ ọmọ bàbá ẹ̀, àwọn tí ń kọ fújì yẹn ní Màṣẹ́wélé yẹn ń gbà yẹn, àwọn kan mọ àwọn ni wọ́n, àwọn kàwú gbogbo wọn ń kọ níbi tẹ́ bẹ́ẹ̀. Fújì tó ń pariwo sí kì í ṣe fújì, because irú èyí tí wọ́n ń pariwo tí bá irú bíi sàkálágbájé, àwọn ẹni fújì ni wọ́n ń lù gbà yẹn. Àyìndé òlúrú ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n nígbà tó ń yí kúrò lórí wéré, oníjíbó change ẹ̀, òun ló fi di nǹkan tó dà lé ní oyè yín, òun ló fi da nǹkan tó dà lé pé ẹnìkan máa sọ pé mo sọ́ọ̀rì gan ẹ̀dá, èmi ò ń ṣe olórin o, ọmọ ẹ̀yìn ni mí o, mi fẹ́ dá sí àárín yẹn bet pé pápẹ́ léwéré léwéré bet pé tone tó change sí gbogbo fújì, ọwọ́ Àyìndé lèmi gbé rí látọ̀dọ̀ Jíbówú. Bó ṣe jẹ́ nìyẹn. Even gan Mọ̀nsúrù Àkàndé, ńgbà táwọn ò tún lò mọ́ ní kínní ló lọ ní Táyé mú ní Ayélérù, òun ló kọ́ ṣe record nínú oníwéré. Kan tí mo mọ̀ nípa ẹ̀ nìyẹn làwa fi túkẹ̀ abẹ́gẹ́ àti Mọ̀nsúrù àti Àyìndé Barrister làjọ máa wá ń ṣe record lọ́dọ̀ bàbá mi Abioro. So bó ṣe jẹ́ gangan yẹn. Jíbówú Barrister is a Air Force worker, torí first man ní Jíbówú ẹ tí mo mọ̀ mọ̀, Air Force ní oyè yìí. Gbogbo ìgbà tí Jíbówú kọrin, èmi ò mọ̀, torí mi ò rìn sí side yẹn. Oyè yìí, gbogbo ìgbà tó kọrin bet mo mọ̀ pé oníṣẹ́ ìjọba ni, Air Force dẹ̀ ni, ó ní bóyá sergeant ni iwájú àìlérù báyìí pẹ̀lú àwọn òun pẹ̀lú Táyé, òun gbé upstairs kan tó fèsì ojú ni Táyé ó wà ní ẹ̀gbẹ́ ń bí tó jẹ́ pé òun ni ọ̀gá wọn bẹ̀. So nǹkan tí mo mọ̀ mọ́ ni. Mo mọ̀ pé òun ló gbé Síkírù nígbà tí ta ní Síkírù ti dàgbà jù ní Màṣẹ́wélé, ó ní Jíbówú fi mú torí mọ̀ pé ó ní ohùn. Ẹ má yí mi lórí mi ìmọ̀gbà tó ṣe wéré, oyè yìí bẹ́ẹ̀. Mo mọ̀ pé ńgbà tó dọ́dọ̀ tí Barrister dọ́dọ̀ ẹ̀ ní music wéré ló change. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ lẹ́sọ̀ yẹn wo, inú mi dẹ̀ díẹ̀ díẹ̀ dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Ṣẹ́rí gbogbo ìgbà yẹn, àwa ń play ní àríyá ò tí ì dé ní Èbúté Mẹ́ta street kejì ní bàbá mi ẹbí sọ gbé wọ́n gbé ń play Miliki. Níjọ́ táwọn ò bá ti play, torí ìràwọ̀ méjì tó wà ń gbà yẹn nìyẹn. Ńgbà tó yá ní Délé Abíọ́dún dé, òun mú stadium dání. Bá a ṣe máa ń rìn lórí, bá a ṣe máa káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn eléré káàkiri yẹn, ọ̀dọ̀ bàbá mi kọ́lọ́n kó foríjì, ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí, torí òun máa play mọ́jú ni ìyẹn Fẹlá Aníkúlápó, oyè yín. So níjọ́ tá ò bá play, èmi á lọ sí Èbúté, máa lọ sí Mílíkì. Bàbá mi kọ́lọ́n bá mi foríjì kó fọ̀run kẹ́, pàdé mi ni o. Àwọn mẹ́ta náà jọ wà pọ̀: Samson Ogunlade, Fasansi Babatájù, Àdìó Bàbá Yẹmisí. Bí mo ṣe máa ń fìlú pé wọn náà ni màá ní Samson Ogunlade, Fasansi Babatájù, Àdìó Bàbá Yẹmisí ló lè sọ ọ́ nínú ẹni tó bá jù ní lọ. Àwọn mẹ́ta. Bàbá yìí Olóòótọ́ ọ̀rọ̀ ni, Awíkóńkó lójú ọlọ́rọ̀ ni. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ló máa ṣe? Ìyẹn ni Samson Ògúnládé. Èmi pẹ̀lú ẹ̀ close gan. Òye tí n bá lọ ibẹ̀ ni màá wà. Tí n bá máa débẹ̀, á ní tèmi, màá bá lọ bá ẹ̀gbọ́n mi Mutiu, màá gbàlù, màá lùlù, torí bọ̀dá yẹn, bó o bá mọ̀ lùlù, wàá mọ̀ lùlù. Ìyẹn Samson Ògúnládé tó máa lé ẹ léré ni pẹ̀lú àwọn gbóngbò kóńgà tó ń lò yẹn, torí nǹkan tó bá ń pè fún ẹ, ìwọ náà wàá kàn ṣọmọ. Nígbà tí instrument dẹ̀ wà, kó má tí ì kànlù yẹn báyìí ni ó ti dáhùn. Bẹ́ẹ̀ bọ́rọ̀ yẹn ṣe kó kàn mí. Ǹjọ́ tí bàbá bá ti wẹ̀yìn báyìí, ah, ìyẹn commander, ǹjọ́ tí ẹ̀gbọ́n Mutiu ẹ̀ táwọn ẹ̀yìn Samson, èmi ni wọ́n máa ń bá wá ń wò náà, àti Fàṣásí àti Àdìo tán bá wá sí àríyá ńjọ́ táwọn náà bá play, tá bá play, tèmi bá ń kí wọn, ọ̀gá mi, ẹ má bínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Tèmi bá ń lùlù, tèmi bá ń pè wọ́n, ṣẹ̀mọ́rú nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ, nǹkan tó máa ń hápùn sí mi, èmi ò mọ̀ pọ́n ń jà, èmi á kàn lùlù, bá ń lùlù báyìí, tó bá ń pè ọ̀gá mi, á kàn wà bẹ́ẹ̀, á kàn sọ̀rọ̀ sí ẹ létí, ẹrú péré ló bá yẹn, aníṣẹ́ ni tó ń pè yẹn, aníṣẹ́ ni tó ń pè ló ń pè yẹn. Ó lè na máìkì sí ẹ pé ṣe mọ irú nǹkan bẹ́ẹ̀ so ó dẹ̀ ti understand ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ tó ń ṣe tó ń dùn mọ́ yẹn, kò ní tìtorí ẹ̀ bínú, torí pé ó ń dùn mọ́. Ó lè play style kan gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ tí Wàsíù náà ń ṣe. Ọlọ́run á jẹ́ kó ní àlùbáríkà. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, ó ń fẹ́ ìlọsíwájú nínú iṣẹ́ ẹ̀ ni. Tí n bá ti style kan báyìí, ọ̀gá mi lè sọ pé èèlò nígbà yẹn, ó lè ní ₦1, ó lè ní ₦20. Tó bá dẹ̀ ti gba ₦20 márùn-ún, ó ti ₦20 tẹ́ ẹ bá fi ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn, gbogbo assorted meat lè máa jẹ́ ń bẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn, àwọn eléré tẹ́jọ́, àwọn ọmọ ẹ̀, àwọn máa bínú pé ti pawó jà wọn lọ, bẹ́ẹ̀ kò ní mí nì. Bẹ́ẹ̀ nígbà tá a máa ń lùlù ńgbà yẹn, ọ̀gá òun jẹ́ kán gbowó lọ́mì o. Bẹ́ẹ̀ létà ńgbà tó tẹ̀ dé, tá a bá ti ṣe kí wọ́n tó fún mi tán báyìí, wọ́n ti gbà á. Èmi náà dẹ̀ gbọ́n jù wọ́n lọ. Nígbà tí mo ti rí bẹ́ẹ̀, tí n bá ń bọ̀, gbogbo àwọn fáǹsì mi tó máa náwó fún mi, tí n bá ń bọ̀, èmi náà dẹ̀ ti ṣe tí ọmọ bá gbọ́gbọ́ kúkú, ìyá àgbọ́gbọ́n sísì. Táwọn fáǹsì mi, tèmi náà bá ti dé, táwọn fáǹsì mi bá ti mọ̀, má kàn sọ fún wọn, ẹ má náwó fún mi o, oye, ẹ má náwó fún mi. Tí n bá ní kán tì bọ̀ mí lápò, wọ́n máa ń yọ lápò mi. Màá ti lẹ́nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí lágbájá bá ní lọ lọ́ba, àwọn ló máa bó ṣe jẹ́. Torí láàárín ara wa, ìmọ̀ ń wò níjọ́ bí àwọn kan nú àwọn boys wa ń bá mi sọ, ń pè mú ní ọmọ ní wọ́n wá pè mú ní, tó bá jẹ́ báyìí làjẹ́ sọ ń ṣe nígbà tá a jọ wà, ọ̀rọ̀ wọ̀ ní rí báyìí. Torí tẹ bá lọ́gàá sì tí tẹ bá pa ọ́ pọ̀, kò lè dá ṣe, kò dẹ̀ ṣe jọ́kàn, kì í ṣe jọ́kàn yẹn ló máa kó eré jọ, ló máa dùn. Nǹkan tá a fẹ́ àgbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwa àwọn onílù. Ibi tí ọ̀gá wa bá sọ pé òun ò fẹ́ onílù kan, ọ̀gá wa dẹ̀, àwọn ọ̀gá yẹn ti kó onílù bíi méje dànù. Ẹ́ wọ́n ti kó onílù méje, ṣé báwọn onílù ló ń bọ̀ wá lùlù yẹn? Ó dẹ̀ sì wá bẹ́ẹ̀ dè ní, kò tí ì kúrò, kò tí ì kúrò. Tọ́gà bá ń bínú sí ọmọọṣẹ́ eléré kan, torí àwọn ọ̀gá ẹ̀ ti believe pé àwọn làwọn lórúkọ onílù yẹn, mọ̀ lúlù o, kò mọ̀ lúlù o, kó ṣáà ti wà ń bẹ̀, àwọn làwọn lórúkọ. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Torí ní ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan lórí Wàsíù pé bí ọ̀gá mi ló ṣe máa ń ṣe, mo sorry gan. Ní music, I love that boy because one thing pé music ẹ̀, tó bá jẹ́ pé jùjú ló kọ ni, á tún lọ sókè jù bẹ́ẹ̀, because gbogbo tone ẹ̀ and gbogbo àwọn boys tó ń play fún, tó ń play, àwọn èèyàn tó ń play jìtá, orí kí ẹ̀ ni wọ́n máa ń wà. Tó bá rí ẹnìkan tó jẹ́ pé òun ló ń ṣe dáadáa bẹ̀ lórí stage bẹ̀, ó lè sọ pé ẹ fún ẹ, á mú owó àpò ẹ ní o, ó lè sọ pé gba 5,000, gba 10,000, ó improve iṣẹ́ ẹ̀ ni.
Ṣó ti yé? Nǹkan tẹ́lẹ̀ mi ò mọ̀ ni ìyẹn ló fi yẹ kéèyàn tẹpá mọ́ṣẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Dáríjì mi o, èmi ò mọ wọ́n ní pé o, wọn ò ní pé o. Àbúrò mi tí mo á ń sọ ńgbà yẹn náà, tí mo ń sọ fún pé tí ò bá tí ì fẹ́, tó ò bá tí ì fẹ́ kú òun bì kan, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ àgèsẹ́. Now èmi rí o, bẹ́ẹ̀ tí èmi ò mọ̀ bóyá ó ti permanent sọ́dọ̀ Wàsíù pa. Ṣé bó ń lo pẹ̀lú Wàsíù jọ ṣe yẹn? Ṣé bó ni Wàsíù ń pè ń Bàdàn? Mo rí ti Ìbàdàn bí n bá rí gbogbo ẹ̀ nígbà tí bọ̀bọ̀ yẹn ń kì í, mo dẹ̀ mọ̀ pé kò ní kì í lásán. Tí mo mọ, mo sọ̀rí fún ìwọ̀n nǹkan tí mo rí tí Wàsíù ṣe pẹ̀lú mi, mi mọ̀ pé bọ́ọ̀ yẹn ò lè kúrò lórí stage lásán. Bẹ́ẹ̀ ṣé bóun la gbọ́ pọ́n ti permanent yẹn? Gbogbo àwọn tí wọ́n ti wá sọ̀dọ̀ ta Wàsíù nǹkan, kí ni kò ṣe? Ìyẹn náà la fi sọ pé ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tán ní ìlùlù mọ́. Tá a bá sọ pé ẹnìkan máa sọ fún mi pé ẹ mò ń pèsè ọ̀gá mi, ìlú wo mo tó fẹ́ lù? Ìwọ̀n kan tọ́nà ń kọ́ mi tó jẹ́ kí n mọ̀ ọ́ lù yìí, Olúwa ò ṣe é. Gbogbo àwọn ọmọ onílù yìí, wọ́n ń ṣe tí àwọn tí ò sí Nàìjíríà, mo sọ̀rọ̀ o, wàláì, gbogbo àwọn tòkè òkun ṣe ni wọ́n ń tọ́jú mi, ṣe ni wọ́n ò fi mí sílẹ̀, wọ́n ò fi mí ṣeré rárá. Ó bẹ̀rẹ̀ látòrí Sẹ̀mó, Sẹ̀mó London, Wàlì Kókó, ẹ bàbá wọn ni Síkírù Adépọ̀jù àti ọ̀rẹ́ mi Stephen Aníyìkáyé, ṣé ni wọ́n fi mí lẹ̀. Professor Babalọ́lá onílù Barrister, gbogbo wọn bọ́n ṣe ń sẹ̀ múrí Saminu, gbogbo wọn bọ́n ṣe máa ń send sí mi ni wọ́n fi mí lẹ̀ ní ìgbà kankan. Àbúrò mi náà, kó tó di pé kò sẹ́yìn sí mi, níjọ́ tí mo ti sọ̀rọ̀, ní níjọ́ tó sọ̀rọ̀ tí mo gbọ́ pé ó sọ̀rọ̀ sísọ ni tí mo wo interview Abdulrasaq, ṣe ni mo wọ́n ń dárúkọ èèyàn, mo dárúkọ ẹ̀ níjọ́ rẹ̀ pé Rasaq lẹ́nu ẹ̀. Bí gbogbo èèyàn bá sọ̀rọ̀ Sunny Adé, ṣó tọ́ sí ẹ lẹ́nu? Inú straight ló wà. Èmi ni mo lóò gbọ́dọ̀ park mọ́, ilé Sunny Adé ló ń gbé. Gbogbo nǹkan tá a bá dà á ń ṣe bó ti bẹ́ẹ̀ nìkan lù àrá ló ń bá play ní kírun náà. Ó débì màmá mi, màmá ẹ̀, ó jọ máa ń ṣàdúrà fẹ́mi àti ẹni. Ó kó máa gbọ́ mi ńgbà tó dọ́dọ̀ wa wọn bẹ́ẹ̀mi náà ṣe dọ́dọ̀ ọ̀gá ńgbà tí wọ́n fún mi ṣíà ńgbà yẹn. Èmi ò wá tiẹ̀ rẹ́nu bẹ́ẹ̀ mi gba ṣíà, èmi bọ̀ ń gba ṣíà. So títorí náà ni mo fi sọ̀rọ̀ sí i, torí ńgbà tí mo ṣe birthday mi kan, mo lọ party ẹ̀. After mo ṣe birthday, he send me 100,000 pẹ̀lú àbúrò ẹ̀, onílù Délé Adí, onílù Délé. So ọjọ́ so ńgbà tá àbúrò ẹ̀yẹ tí ẹ̀ dé, tájù náà tó dé, ó wá ó pè mí, ó sọ pé, "Daddy, kò yẹ kí n máa praise àwọn ẹ." Mo ní mo sorry, ìwọ níbi tó dé yẹn, ìlú tó lọ yẹn, ta ló jẹ́ kó débẹ̀? Question tí ń bí léèrè yẹn. Èèyàn gbọ́dọ̀ fojú olóore gúnlẹ̀ o. Tèmi nìyẹn o. Kì í ṣe pé torí field tí mo wà, àgbà ti dé. On the 5 ni mo mark 79. Gbogbo àwọn ọmọ onílù tó wálé láti ìlú òyìnbó, àṣìṣì ni o, gbogbo wọn ló bí Sẹ̀mó ṣe dé, bí ló ń pe gbogbo, èmi ò tiẹ̀ mọ̀ pé gbogbo wọn ti dé, àti Yẹmí Kùtì, gbogbo wọn bọ́n ṣe pé wọ́n ṣe wá bí nìyẹn. So ọlá ta là ń jẹ àwọn boys yẹn náà, ẹ wò náà, wọ́n fi ìfọ́gà wọn. Mo ní mo sọ́ọ̀rì, ṣé yàrá kan tèmi ń gbé, ẹ lọ wọlé Azeez, ẹ lè sọ pé ọmọ onílù ló kọ. Bẹ́ẹ̀ náà ni Sẹ̀mú, bẹ́ẹ̀ náà ni Adé onílù Àyùbá. Ẹ ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn ní ṣìṣe o. Ẹ̀yin tó wá kù náà, ẹ ní làlùwọlẹ̀, ẹ máa làlùyọ lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ní agbára Ọlọ́run àti àbúrò mi náà, èmi ò bínú sí ẹ Kúnlé, wàláì tàláì, mi kì í bínú sí nǹkan tó dùn. Máa ń sọ fún yàn gbogbo nǹkan tí n bá sọ fún ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ ni kò ṣe rí fún àwọn ọmọ tèmi, bó ṣe máa rí nìyẹn. Kọlọ́n kó gbà fún wa. Èyí tí mo á sọ náà, tí mo ní ẹyọ kan tó kù tí màá sọ ni pé tí mo ní Wàsíù surprise mi, Àyìndé, níjọ́ tí mo lọ sí party Lagúnjá, mo ní mi ò rí bọ́ yẹn rí, ó ti tó ọdún 2 ńsìn, ó ti lé lọ́dún 2, pé kí n kàn advice lásán.
Ní oṣooṣù tó bá kéré, ọmọ yẹn á send 20,000 sí mi. Mi rẹ̀ rírí ìyẹn Làgúnjá. Ìyẹn ní kọ́kọ́ tí n bá wá ń ṣe nǹkan, ìyàwó mi ló ń ṣe nǹkan ni, a tún send nǹkan. Gbádé tí mo ṣe tán, ó tún ní nǹkan tó fi ránṣẹ́ sí mi. Gbogbo nǹkan tẹ́ rí inú ilé mi ẹ, Sẹ̀míù òun ló ṣe ẹ̀ kúùpù gbogbo ilé mi o. Sẹ̀míù Sẹ̀mó London, mi rí rí bàbá ẹ̀ ní Síkírù Adépọ̀jù yẹn. Bẹ́ẹ̀ nígbà tí mo sọ pé mo ní Sẹ̀mó, mi ò rí. Nígbà tẹ́ ń lùlù, ó níbo làwọn wà? Ó láwọn máa ń lọ ń wòran ni. Ó bẹ̀ àwọn máa ń fi ọlá wa, àwọn fi ń tọrọ. Èmi ò wá ń fọlá èèyàn tọrọ, mi ò fọlá èèyàn tọrọ fáwọn náà bọ́n ṣe wáyé. Mo fọlá ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fọlá Jésù Kristi, mo fi tọrọ fún wọn, torí ọlá wọn ni kì í parun. Ibi ọ̀rọ̀ tí mo wá ń sọ pẹ̀lú ẹ̀yìn Làgúnjá, níjọ́ tí mo dé party ẹ̀ ní on the 16, ṣé 16 November, ṣe ìjọ kẹjọ tán ṣe sàrà 41 year bàbá wọn, ló ṣàní, "Daddy, mo láti wá, màá wá." Bẹ̀tẹ̀ mi ò kí ń lọ party tí mi ò ní invitation, torí mi ò, mo sorry, èmi gan mo sorry pé kí n débi kankan máa tì mí. Mi ò tí ẹ ń bá ní kò burú, màá wá. Ó lọ àfàṣọ mi ránṣẹ́, ó dẹ̀ gbaṣọ ránṣẹ́. Mi ò rí rí o. Nǹkan tí ó tẹ̀ fẹ́ fẹ́ indicate pé kí n lọ síbẹ̀, torí mi ò rí rí ẹni tó ń fúnyàn lówó tó mọ̀. Màá tún wá lè rí àwọn boys yẹn lójúkorojú, kí n lè bá wọn sọ nǹkan ìwọ̀n nǹkan tí mo lè sọ. Mo wá ti débẹ̀ ní nǹkan bí wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ wá wá, èmi náà débẹ̀ ń wá yẹn. Mo wọlé, mi ì rí, mi ì rẹ́ nìkankan. Ẹ̀gbọ́n ẹ̀ kan báyìí mú ìwà, òun ló mọ̀ mí, ló wá bá mi, ló wá kí mi. Ó ní, "Daddy." Mo ní, "Báwo ló ṣe jẹ́?" Ó lóun lẹ̀gbọ́n Làgúnjá. "Kí ló orúkọ ẹ?" Onímú ìwà. Mo gba nọ́mbà ẹ̀. So wọn tí ìṣílẹ̀kùn ibi tí wọ́n gbé máa wọlé, mú ìwà kan lọ fi mí sí ibì kan bẹ̀ pé ah, mi gbọ́dọ̀ dúró bẹ̀, kí wá jókòó. Ló wá pe ìyàwó Làgúnjá, mi mọ́. Ó ní kí yẹn wá kí mi pé ìyàwó Wàsíù yẹn. Wọ́n dẹ̀ pọ́n mi lé. Wọn àti ìwópùn hall yẹn, Làgúnjá ẹ̀gbọ́n yẹn mú ìwà, ó kàn mú mi wọlé kí n lọ jókòó. Èmi wá jókòó sí ẹ̀gbẹ́ instrument. Mo wá ní à, mo tún ti dọ́dọ̀ Wàsíù lé pé bóyá màá tún kàbùkù bí lẹ́nìí, torí nǹkan tí Kúnlé sọ fún pé níjọ́ kan tí Bíọ́dún Gbadéró ó ń ṣòkú, ó ń ṣe 80 years birthday fún màmá ẹ̀. Mo lọ bẹ̀, ó lóun fìlù pè mí, ó lóun sọ pé kó má pè mí, kó má pè mí. Mo yà jókòó mi kúkú yaba wò. Ṣé bọ́mọ eléré làwa, àwọn oníṣọ̀gá bet kọ́lọ́n jẹ́ ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún wa. Mo wá jókòó. Ibi tí mo jókòó yẹn, kò pẹ́ ni mo rí àwọn uniform kan báyìí, bíi pink báyìí. Àṣà àwọn ọmọ Làgúnjá ni. Ẹnìkan ló wá mọ̀ mí nu wọn, bá pè, ló bá ní máńjà ló kọ́ wá bá mi. Mo wá advice máńjà, mo sọ̀rọ̀. Àbúrò mi kan tiẹ̀ wá nu máńjà Haruna. Mo pè wọ́n, mo advice gbogbo ọ̀gá eléré bó ṣe wà nìyẹn. So mo wá pe àwọn boys, mo wá bá wọn sọ̀rọ̀. Mo ní báwa náà ṣe forí tì, bá a ṣe forí tì nìyẹn. Mo ṣáà advice àwọn boy yẹn, inú wọn dùn, á sọ̀rọ̀. Èyí tí ò mọ̀ mí mọ̀ mí. So bí ṣe jókòó yẹn, nígbà tó máa ti bóyá 4:35 ní Làgúnjá wá dé. Àwọn aláàfáà ti dé gbà yẹn. Nígbà táwọn àdá aláàfáà dẹ̀ ti dé, wọ́n ń pe àwọn high table. Mo rò pé mú ìwá yẹn ló wá sọ fún pé, "Aláàjì ti dé o, Aláàjì tí a mi." Mo rò sọ fún èmi wà lẹ́gbẹ̀ẹ́ instrument, mo ń wò lọ́kọ̀ báyìí. Bó ṣe ní àwọn dà, bó ṣe wá bá mi ni. Ó ní, "Daddy, ẹ má bọ̀." Daddy, mo dọ̀bálẹ̀. Daddy, mo wá wò pé ah, èèyàn ló jẹ́ ọ̀yàn bí ìmúmu báyìí, torí first time tí máa rí i pé òun pẹ̀lú bàbá ò yàtọ̀, òun gbàgbé bàbá wà ní èwe bíi tiwọn yẹn náà. Làbàjọ ló bá gbé mi sí high table. Àṣà sọ̀rọ̀, àwọn aláfàṣe àṣe wọn tá a lè ṣe. Èèyàn kì í dẹ̀ sọ pé kán máa jẹ́ kán máa sọ̀kalẹ̀ lọ́dọ̀ wọn. Nígbà tẹ́mi náà dẹ̀ mo ní báyìí báyìí, Ó ní ẹ́ dájì, òun ò ní mo sọ́rè kọ́bọ̀ yìí tí wọn náà tí kọ́bọ̀ yìí tí ò bá ṣe ní ó ò gbọ́dọ̀ fún mi ní nǹkan mọ́. Mo dẹ̀ jókòó, gbogbo àwọn aláyàndé, gbogbo wọn náà wà ńbẹ̀. Kò pẹ́, ibi tí mo kọ́ gbé rí sample àkọ́kọ́ lára Panwa nìyẹn. Bó ṣe ń bọ̀ báyìí, ẹni tó yẹ pé tó bá ń bọ̀ báyìí, tó nígbà tó ń bọ̀ báyìí, ó káwọ́ sẹ́yìn báyìí, ó wá ń bá òfẹ́ anybody báyìí, ó wá ń kàn kí wọ́n báyìí tó fi dé orí ìjókòó tó wà. Mo wá wọ́n pé ṣé Wàsíù ṣá tébù ẹ̀ dẹ̀ wà wájú tèmi, toró ń lo oní bàbá oníǹkan tó fẹ́ lọ́ọ̀ṣì record. Nígbà tí gbogbo èèyàn dẹ̀ ń dìde, gbogbo wọn lọ ń kí, mo wá wò ó pé tó bá wọ ẹ̀yìn, tó bá rí mi, kò ní, èmi gan ò ní láìkí ara mi, pé á dàbí pé mò ń bínú Ọlọ́run lára ẹ̀ tí mi ò fi kí i. Ibi tó dẹ̀ dé, mi kọ́ mo gbé débẹ̀, Ọlọ́run ló gbé débẹ̀. Bí mo ṣe ní kí n dìde, bí mo ṣe lọ kí nìyẹn. Nígbà tí mo dẹ̀ máa dìde tí máa lọ kí ní Àyìndé bá dìde, ló bá nawọ́ méjèèjì sókè: "Alájì, Alájì, ń bó lẹ́wà? Alájì, ah, ń bó lẹ́ jókòó?" Mo lẹ́yìn ẹ̀ ń bì ni mo jókòó sí. Mo ní mò ń retí pé kó o dé kémi náà tó máa lọ. Ah, ó lẹ́ẹ̀ tí lọ, ẹ gbọ́ tí ẹ má ti lọ nǹkan kan. Bí mo ṣe ń lọ, mo ṣáà rí táwọn kan ń tọrọ àwọn gbogbo àwọn tó wà ní àìtìbọ̀, àwọn bíbí mà wọ́n á gbé àwọn pé ta ni Wàsíù Àyìndé dìde tó ń kí báyìí. Àpọ́nlé yẹn ti pọ̀. Tó bá fún mi ní bílíọ̀n, ó kò tó àpọ́nlé tó fún mi jọ yẹn. Torí náà aṣọ àpọ́nlé ò ní fàyà bẹ́ẹ̀. Kọ́lọ́n bá mi dúró tì, kó rọra ṣe, kọ́lọ́n bá mi kọ́ ọmọ ṣe, ayé ò ní da. Láti ìgbà yẹn mo ti jágbe ẹni tó bá wo Wàsíù tó bá ń bínú Ọlọ́run lára ẹ̀, Ọlọ́run á bínú sí i. Bí mo ṣe wá ń lọ, aṣọ ń ṣọ́ mi, ló bá ní kí bọ́ọ̀ kan wá bá mi, ìyẹn á ní kí n fún un details. Nǹkan tí mo rí inú àkáǹtì kò ṣeé fẹnu sọ. Olúayé ò ṣe o, Ọlọ́run àtúbọ̀ bí pẹ́. Mo ti try kí n wá nọ́mbà ẹ̀, mo ti try kí n wá nọ́mbà ẹ̀ kí n kí ẹ pé o ṣe òkú náà ó bẹ̀. Mo rán pí ẹ tó rán sí mi, mo rán sí ẹ pé kó bá mi kí ẹ. Ọmọ ẹ dẹ̀ ní Wàsíù Lágúnjá, ojoojúmọ́ ni mo ń rán sí ẹ pé báyìí báyìí lọ́gẹ́ ẹ ṣe o, kó bá mi kí. Gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà náà mo pè, Síkírù Adépọ̀jù, Adé, gbogbo wọn ni mo pè pé ah, Wàsíù jọ mí lójú báyìí báyìí, àtàwọn ọ̀rẹ́ Wàsíù tá a jọ rìn, gbogbo wọn ni mò ń sọ fún pé báyìí báyìí ni Wàsíù ṣe. Ní agbára Ọlọ́run, ò ní dẹni ẹ̀yàn, ò wá ní taṣọ àgbà mọ́lẹ̀. Ìwà tó máa wù tọ́lọ̀ máa fi gbá síkì lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ní gbélé ẹ lọ́wọ́. Ọ̀làláwùlá wàlà kùwátá ìlàbílẹ̀ ẹ̀lẹ́yàsí àbọ̀mí rèé o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí Olúwa bá kọ́, torí gbogbo nǹkan Ọlọ́run ni. Tí Wàsíù bá rò pé ibi tó ń délé ni, tó bá rò pé ó máa débẹ̀, tó bá rò pé ó máa débẹ̀, gbogbo nǹkan tó ti rí kọjá kò ní ṣe, torí ṣe ọmọdé. Tí a mọ̀ pé téèyàn bá dẹ̀ ṣe ọmọdé, gbogbo ìwà lọ́mọdé máa máa wù. Oye, mo wá bẹ Ọlọ́run fún gbogbo nǹkan tó máa fi ṣe ẹsẹ̀ gbé tí ayé máa máa fi tàbùkù ẹ̀, Ọlọ́run ní jẹ́ kó débẹ̀. Gbogbo ibi tọ́lọ́run bá máa yàn fún tó máa máa gba yìí ní kọ́lọ́run jẹ́ kó dé, kò jù bẹ́ẹ̀ lọ fún. Àjọṣepọ̀ kí ìgbà yẹn tó dé, mo sọ̀rì, mo ní gbogbo eléré lọ̀gá mi. Kí ìgbà yẹn tó dé ní Ṣínà jábúrò mi, Ṣínà Peter. Kí ìgbà yẹn tó dé, kó tiẹ̀ tó tó gbà yẹn rárá ló ti jábúrò mi, torí láti kékeré lọ́lọ́run ti fún un níràwọ̀. Oyè yìí, mo dẹ̀ máa ń wò ó pé tọmọdé bá níràwọ̀, kó utilize ìràwọ̀ ẹ̀. Wọ́n já òun náà gbà káàkiri gbà yẹn. Ká wá má fọ̀rọ̀ gùn. Ní ìgbà tẹ́mi pẹ̀lú ọ̀gá mi ò play, torí mo ti vow nígbèsí ayé mi pé lẹ́yìn ọ̀gá, ta ni mo tó fẹ́ lùlù fún? Ṣé mo fẹ́ lọ lùlù fọlọ́run ni?
Ó ní mo fi sọ pé tí n bá lùlù fọ́gá mi mọ́, mi ò lè lùlù fẹ́ni kankan. Mo ní àwọn fans ẹbí fan bàbá mi Ebenezer Obey kan wà, wọ́n wà ní ọgbà ńbẹ̀. Wọ́n ra instrument, pé wọ́n ra instrument fún mi pé kí n mo wá pè wọ́n, mo dọ̀bálẹ̀, mo ní ẹ ṣé gan, mo ní ẹ ṣé. Wọ́n ra instrument fún mi, mo ní ẹ ṣé o. Mo ní bet Sunny Adé ni mò ń lùlù fún ni wọ́n fi mọ̀ mí ni mo fi lórúkọ. Tí n bá lùlù, wọ́n gbà ń bá ra instrument, ẹ bá gbé fún mi sìn, láàrin oṣù 2, 3, 4, tí instrument bá bàjẹ́, ta ló fẹ́ rà mí fún mi? Kò sẹ́ni tó fẹ́ rà mí. Mo kí wọn, wọ́n try gan. Wọ́n pe orúkọ náà, màá rántí kí n tó kúrò mi. Fans bàbá mi commander ni. Oye yín, nǹkan tó wá jẹ́ kí n wà ní ọ̀dọ̀ Ṣínà gbà bàbá mi náà ni Shamsi Ògúnládé, torí gbogbo eléré ní every Monday, ibẹ̀ la máa ń dájọ́ ní olúkálùkù máa ń péjọ sí. Fancy ayé àlàmú ni o, Táíwò, gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀, ibẹ̀ ni tó ibẹ̀ yẹn lórísun. And again, Sammy Peter, Sammy Peter àbúrò mi ni. Wẹ̀mímọ́ àbúrò mi ni. Ìyábọ̀ àbúrò mi ni. Torí gbogbo ìgbà tá à ń lùlù, gbogbo ìgbà yẹn ni wọ́n máa ń tẹ̀lé mi káàkiri. Àjọ ṣí àríyá ni. Yes, Sammy Peter, up till now, tó bá wò ṣoṣo, ó lè sọ pé ẹ̀gbọ́n mi, mo ti send kankan sí i. Níjọ́ òun bíi ni àǹtí mi Wẹ̀mímú náà, wọ́n pè pé ẹ pé wọ́n pè mí pé àwọn wà lọ́dọ̀ ọ̀gá o ní ìlú kan bẹ̀rẹ̀ tó ń play fún wọn lọ́dọ̀ kábíyèsí, wọ́n fi joyè ńbẹ̀. Akíra tún ṣe rí so ń gbà yẹn, mo rò pé bóyá ńgbà tí mo gbọ́, bàbá yẹn ló sọ fún mi pé Sammy Peter wọ́n pé wọ́n ṣe kó instrument kan dé ni bàbá bá bá mi, bàbá Samson Ògúnládé wọ́n á bá mi, wọ́n ní pé kí n wá o, bájọ máa ṣiṣẹ́ kan. Mo ń ṣe bàbá yóò dẹ̀ lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́, torí ìgbà tí mò ń kọ́lé, tèmi bá travel, nígbà tí wọ́n là ń jà, ṣé màá ní kí n má sún mọ́ bàbá yẹn? Tèmi bá ta bá travel lọ, bàbá yẹn ló máa bá mi wá inspect àwọn bíríkìlà mi bì, ìyẹn Samson Ògúnládé. Yes, so nígbà tí wọ́n dẹ̀ wá pè ń pé nǹkan báyìí báyìí báyìí, pé ọmọ yìí ó fẹ́ jáde padà, Shina Peter ń gbé bẹ́ẹ̀, pé kí n jẹ́ kájọ help ẹ̀, kájọ gbárùkù tì í. Ah, mo ń ṣe mọ̀ pé Ṣínà lágídí, èmi náà dẹ̀ ó burú, èmi bàlùmọ̀. Mo ń sọ mi lè torí mi lè jẹ́ kéèyàn yìn sọ́ọ̀tì. Bàbá ní kò lè rí bẹ́ẹ̀. Ìjọ tí Sámì kan máa rí mi tí mo kọ́ délé wọn, ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n. Gbogbo ìgbà yẹn èmi ò tiẹ̀ tí mọ̀ pé Ṣínà ló fẹ́. So ẹ̀gbọ́n mi làbá kíra wá ṣera. Bá ṣe bẹ̀rẹ̀ ni Ṣínà fi sọ mí di director of the music. Kò pẹ́ ẹ̀ ní bàbá kú o. Bàbá, mo ní bàbá tó tì mí sí kinní wọ́n ṣáà ní bí mo ṣe follow bàbá ọ̀sán gbàtà dẹ̀ ṣe nígbèésí ayé. Èmi ò dẹ̀ ń fẹ́ mi ì mọ nǹkan tó nítàn lè gbé fún mi tó lè sọ̀rọ̀ ọ̀gá mi. Mi ì mọ̀. Tó bá gbé bílíọ̀nù fún mi, màá ní kó gbé sàn ọ̀gá mi. Gbogbo nǹkan tí mo jẹ́ lè ní lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yìn ẹni gbogbo ìgbà yẹn, dáríjì mi, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ṣe, wàláhì Ọlọ́run ṣe. Brọ́dà mi, ọ̀gá mi, Wáìkì Àjàó ló máa ń sọ pé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, pé à gbogbo nǹkan pé ẹ̀yin jọ̀gẹ̀ eléré lọ. Ìyẹn Wáìkì Àjàó, bó ṣe máa ń sọ fún mi nìyẹn, ẹ̀gbọ́n mi Wáìkì. So Mo ṣáà ṣe, à ń bá lọ, à ń bá lọ, à ń bá lọ, to the extent dé pé mo gbé ara mi balẹ̀ sílẹ̀, to the extent pé máa ń dúró ní géètì Shina Peter ńgbà tó wà ní stadium. Kò sí olúwẹ̀, gbogbo àwọn ọ̀gá mi bí wọ́n ṣe ń wí, bàbá mi, ẹni tó bá ní géètì pé wọ́n ń gba géètì tó náwó lórí bíi ti Shina Peter kò sí ní gbogbo ìgbà yẹn. Gbogbo ayé Shina Peter ni o, gbogbo ayé Shina Peter ni. Gbélé kan jáde ńgbà yẹn, tó bá kọ́ ni, tí ò bá ti kọ́ ìjọ Shina, wọn ò gbọ́ nǹkan kan tó ń wí. Oye, máa dẹ̀ ń bá lọ, à ń bá lọ, máa bá wọn dúró sórí gate, máa ṣe gbà kan every Saturday. Tá a bá wá sọ ń gbà yẹn náà, yàtọ̀ sí nǹkan tí mò ń gbọ́ pẹ̀lú Wàsíù sìn pé àwọn ọmọ ẹ̀yẹ tó millions of naira ni wọ́n pín. Tá a bá rẹ̀ ń tó pín owó ju lẹ́yìn eléré ju Shina Peter lọ, irọ́ burúkú ni. Torí àwọn ọmọ ẹ̀yẹ ńgbà yẹn náà wọ́n ń kọ́lé bó ṣe wà yẹn. Nígbà tó dẹ̀ dé stage kan, nínú àwọn boys wa kan, Ṣẹ́gun Ìṣà, kọ́lọ̀ kó foríjì, ó kú lọ́dọ̀ ọ̀gá mi, ó wá sọ́dọ̀ Shina Peter, mi against ẹ̀. Jẹ̀lílì Lawal oníbèsì wa, ó wá sọ́dọ̀ Shina Peter. Mo kàn sọ fún wọn, mo kàn wọ́ọ̀nù wọn, ẹ má sọ̀rọ̀ ọ̀gá, ẹ má abẹ́ get the point. Ẹ̀ ńgbà tó dẹ̀ ti di pé ah, Shina njọ́ tó ṣe wọ́n pẹ̀lú àwọn boys ẹ̀, njọ́ mo ti wá ríru issue yẹn. Ńgbà tó dẹ̀ dé ijọ́ kan, ńgbà mo bá ṣòkú bàbá ẹ̀, tó dẹ̀ jíjọ́ kan tán pínwó, mo kàn pé Shina, mo ní mo sọ̀rọ̀, torí Sami máa ń pè pé kí n jọ ìgbà lágbára Ọlọ́run. Ọlọ́run ló kọ́lé ẹ̀ fún èmi kọ́, mo bá kọ́ bẹ̀tà àjọ ṣe gbogbo ẹ̀ ni. Ńgbà tá a dẹ̀ ṣe tán ńjọ́ yẹn, wọ́n ṣe mí tán, mo kàn pé Shina, mo sorry, I'm hang up. Ló wá ń sọ fún mi jọ́ yẹn pé ẹ̀gbọ́n mi, ẹ dẹ̀ sí ọbẹ̀ tán, ẹ dẹ̀ dúró jẹ́. Mo ní kó má worry, mo wà òkè lèmi ṣe kú yẹn, torí mi ì fẹ́ kàbùkù, torí ẹ bí n ṣe lọ́n tèmi yẹn. Àjọṣe, àjọ láṣepọ̀ dáadáa, àjọ láṣepọ̀, gbogbo bá dẹ̀ ṣe láṣepọ̀, kò yájú sí mi rí o. Nǹkan tèmi ti ẹ̀rù mo máa ṣe kò ṣe sí mi. Kò sí nǹkan kan tó fà nǹkan tó nǹkan. Nígbà tí mo ṣe dé stage kan, oye, torí ìgbà yẹn èmi advice ẹ pé Shina, gbogbo àwọn eléré tí màá ṣe ìbà commander Ebenezer Obey gan, ó ṣe kẹ́tọ́ bẹ̀rẹ̀ àti ṣe bà fáwọn tó gbogbo èèyàn ṣe bà ìgbà yẹn, torí ọ̀rọ̀ tá a máa sọ, a ní ayé ìgbà ò ní dáa bẹ́ẹ̀. Yes, bẹ́ẹ̀ ńgbà tí ó máa ṣe ìgbà náà, òun pẹ̀lú ọ̀gá mi, wọ́n jọ fẹ́ play ní National Theatre. Ṣẹ́ni ta ni kó ṣèbà ní kọ́nà tí ò ṣe, àárín gbangba ló gbé ṣèbà ní National Theatre. Láfíà máa sọ pé èmi ò lùlù mọ́, pé mi ò. So record tó ṣe, ẹ̀yin náà wo, ẹ wo èsì ẹ̀, òun ló fi mí ṣe director of music. Record kìíní, ìkejì, bí mi ṣe lọ nìyẹn. Lọ́lọ́run fi jẹ́ pé kí kọ́lọ́run sì retain orúkọ mi bí ibi tí ó wà títí di bí èní. Bẹ́ẹ̀ gbogbo wọn látòkè délẹ̀, ọ̀gá mi ni, ọ̀gá mi ni wọ́n. Tẹ́ bá tiẹ̀ máa gbọ́rọ̀ mi lẹ́nu Sàláwà lẹ́gbẹ́ máa gbọ́, tí n bá ti rí Sàláwà, máa dún ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. A ní à ẹ lájì ẹ kinní kan, màá ní ọ̀gá mi ní ẹ. Njọ́ ta play fún Mákindé, òkú màmá ẹ̀ ní Èkìtì, ó ń play lọ́wọ́, mo gbàlù lọ́wọ́ onílù ẹ̀, mo ṣé mi ni mò ń kọrin tí mo fi lùlù, olólùlù ni mo fi ń pè ní ọ̀gá mi, ọ̀gá mi ni. A máa ní à tẹ́ bá máa rí ẹ Aláàjì tí mi ń sìn, a máa ní ọ̀gá o. So Sàláwà, gbogbo ibikíbi tó bá wà, àánú Olúwa wà pẹ̀lú ẹ, gbogbo àwọn ọmọ ẹ, ìwọ náà jèrè wọn, àwọn náà jèrè ara wọn. Ọ̀làláwọ̀lá wàlà kùwàtà hìlàbí àlẹ́ ẹ. Ẹ ṣe mọ̀ pé a lè dúró sójú kan náà. Ó dàbí ẹni tó kàwé yàtọ̀ sẹ́ni tí ò kàwé. Ọmọ onílù ń sìn tó jọmọ onílù tó dẹ̀ ń lùlù.
Tó bá ní education, ó máa yàtọ̀ sí ẹni tí ò ní education. Bó ṣe wà lọ́nà nìyẹn. Oyè yín, irú gbogbo àwọn adé, ẹ bá rá àwọn ọmọ yẹn, ẹ bẹ́rí fún wọn, kọ́lọ́ máa jẹ́ kán lọ rí, kó máa bọ̀ rí. Azeez, gbogbo sẹ̀mó wà ní kókó, ẹ bẹ́rí o, kọ́lọ́ kó gbà fún wa o. Gbogbo àwa tá a wá wà bí náà, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣerú ara yín lágbára Ọlọ́run, bó ṣe máa rí yẹn. So àbúrò mi kan ló tún kù tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ní Dérójú. Òye yín ni pé òun náà, ẹ wo olùtọ́mọ̀ yẹn lu. Ṣé ìgbà tó náà dọ́dọ̀ Àyìndé, ṣé kò yí padà? Ó yí padà. Ó ní wọ́n kọ́ fi ṣe president. Irú ara ẹ̀ náà nìyẹn. Kẹtù wa máa dùn nǹkan mọ́ra yín lọ́wọ́. Báà lẹ ṣe máa ṣe ẹ́ lóò ìyẹn mo fi lẹ́nu ò lè kó wẹ́ mi lè sọ lá o. Kọ́lọ́n kó gbà fún wa o. Àwa ti dé peak o, àwọn òlùlù mọ́. Wàláì, gbogbo àwọn ọmọ yìí ló ń fún wa ní nǹkan táwa ń jẹ ń sìn. Mo mọ̀ pé táká ní ẹ̀gbọ́n mi Mutiu wà ní nǹkan tí òun náà bá máa jẹ ń sìn, torí wọn fi mí lẹ̀ nígbà kankan. Most ọmọ tí mò ń dárúkọ yìí, Sẹ̀mó London, Adé Sẹ̀mó wálé kókó, wọn fi mí lẹ̀ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kó gbà fún wọn, bó ṣe jẹ́ nìyẹn. Ìwọ náà fúnra rẹ̀ wò ó lọ o. Nínú gbogbo àwọn ọ̀gá eléré tá à ń pariwo, tá à ń pariwo, yàtọ̀ sí bàbá mi Ebenezer Obey, bí èèyàn bíi méjì ni àwọn ọmọ ẹ̀ ṣe náà múṣẹ́ tí wọ́n ṣe. Àwọn ọmọ mi ò tiẹ̀ mọ̀, èmi ò mọ̀ pé mo lùlù rí, torí obìnrin ló pọ̀ nú àwọn ọmọ mi, obìnrin ló pọ̀ nú ọmọ mi. Bí Ọlọ́run ṣe yọ̀ǹda fún mi tó, bọ́lọ́run ṣe yọ̀ǹda fún mi tó, mi níjọkùnrin mẹ́ta lọ. Bọ́lọ́run ṣe yọ̀ǹda tó, bí mo dẹ̀ ṣe kóró, bí mo ṣe kórógà tó, wọ́n ní wọ́n ló nílùú kì í sọ irọ́, onílù ń sọ. Ẹni tó bá regret life ẹ̀ ni ò ní sọ. Mo sorry, mo sọ àti dé peak tá a gbọ́dọ̀ tún parọ́ fúnra wa mọ́. Oyè yín ní Ọlọ́run, bí mo ṣe kórógà yẹn tó bá ṣe kó tó, Ọlọ́run ọba ọlá àwọn èèyàn Ọlọ́run kò jẹ́ kó yọ sílẹ̀. Torí ẹ ọmọ mi kankan kò sí ìkànṣe, ìkan túnṣe ìjáde, ìkan sáfù lọ́wọ́lọ́wọ́ ń sìn, òun lọkùnrin kẹta. Gbogbo àwọn ọmọ mi obìnrin ni wọ́n dẹ̀. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan tó yẹ kí n kọ́ sọ síwájú mò ń sọ gbẹ̀yẹn. Ẹ wá bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ mi látòkè délẹ̀, ṣe ni wọ́n fi mí lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Mo máa ń pariwo, kò sí, kò sí ká má rí bọ́ọ̀tì nínú àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ èmi máa ń gbàdúrà kan fún gbogbo èèyàn, àtàwọn ọmọ tó gbọ́ràn o àti tí ò gbọ́ràn, kọ́lọ́n jẹ́ kán rí bá ti ṣe, kán rọ́nà gbégbà. Torí ọmọ tí ò bá rí ṣe, ó máa yọ ẹ́ lẹ́nu. Torí ẹ̀ lẹ́nu láti máa fi gbàdúrà fáwọn ọmọ yín. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní dé bá gbogbo àwọn ọmọ wa o, àtàwọn ọmọ tó gbọ́ràn àtàwọn ọmọ tí ò gbọ́ràn. Wọ́n á jẹ àjẹyó, wọ́n á jẹ àjẹṣẹ́kù. Ọ̀làláwọlá wàlà kùwátá ìlàbílẹ̀ àlìyàsí. Ẹ tó wá bá mi kí ọ, ẹ bá mi kí, ẹ bá mi kí àbúrò mi, ọmọ mi ni. Torí kò sí ibi tí Bíọ́dún Gbádéró lè wà láyé, mi ì mọ ẹni tó lè dúró tì láyé tí n bá ti yọ báyìí. Ah, a ní bàbá mi ni, ẹ jẹ́ kí n kọ́ kí bàbá mi ná, ẹ jẹ́ kí n kọ́ kí bàbá mi ná. Bíọ́dún Gbádéró ò ní ṣubú dànù. Gbogbo àwọn olùrànlọ́wọ́ ẹ̀, wọ́n ní ṣubú ní agbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ ẹ, wọ́n á yàn, wọ́n á yanjú. Ohun ribiribiribiribi tó ń ṣe, tó fi ń tún ayé fámílì ẹ̀ ṣe, tó ń tún ayé bàbá ẹ̀ ṣe, ní agbára Ọlọ́run, ìwọ náà dàgbà, wàá dògbò, ayé ò ní kọ̀hún ẹ ní agbára, ò ní taṣọ àgbà mọ́lẹ̀ o. Bó bá ń jẹ́ ti Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ náà, wọ́n á yàn, wọ́n á yanjú. Ìjọba òkè odò tó jẹ ní agbára, wọn máa fẹ́ tiẹ̀, wọ́n máa fẹ́ràn ẹ̀ ní wọn, ayé ò ní padà lẹ́yìn, ìwọ náà ò ní ṣìṣe o. Ọ̀làláwàlà kùwàtà ìlàbíà ọlá màmá tó tara ẹ̀ jáde. Torí èèyàn tó bá ń ṣìkẹ́ òbí ẹ̀, Ọlọ́run máa máa ṣìkẹ́ ẹ̀ ni. Bí sẹ̀mí náà ṣe ṣìkẹ́ màmí, ó gbé màmá ẹ̀ lọ́dún òyìnbó pé màmá mi, èmi ń gbádùn, ìwọ náà wàá gbádùn, òun náà ṣẹ̀dí ni. Gbogbo ọmọ tí ò bá ti tó ti mú gìgírísẹ̀ òbí ẹ̀ dání kò ní ṣìṣe, ó dẹ̀ ní ṣìṣe o.
Bó ṣe máa rí fún gbogbo àyè, bó ṣe máa rí fún gbogbo ẹ̀yin ìyá ọmọ nìyẹn. Àwọn ọmọ yín náà ní ṣìṣe o. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ̀gá mi kínní, ọ̀gá mi kejì, bàbá ni ní ojú tèmi o, torí gbogbo ìgbà tá a lọ sin ikú Barrister, Wàsíù dúró kí Kollington rí, bàbá ló ń pè, ó dẹ̀ máa bá o. Níjọ́ tá a dẹ̀ sìn, tá a sìnkú màmá Kọ́lá, bàbá náà ló ń pè, ló jí àwọn olórí mẹ́ta tó wà bẹ́ẹ̀. Ìjọ yìí náà ni ọ̀rẹ́ mi kọ́ lọ́hùn kó forí yìí ló fi sọ pé orí olórí wa, olórí wa ló fi sọ wàdí pé kó náà máa àwọn tó tẹ̀lé náà, kó náà máa ṣorí lórí wọn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo gbọ́ ni, mi ò gbà pé bóyá Kọ́lá ó ń bínú sí Wàsíù, mi ò gbà pé bóyá Wàsíù ó ń bínú sí Kọ́lá, torí ọmọ ò ń bínú sí bàbá ẹ̀, bàbá ò dẹ̀ gbọ́dọ̀ bínú sọ́mọ. Bẹ́ẹ̀ nǹkan tí mo kàn fi pé ni pé wọ́n ní ìwọ̀n ara ẹni lèèyàn máa ń mọ̀, tí èèyàn bá dẹ̀ jù yàn lọ, èèyàn máa ń mọ̀ wọn rẹ̀. Oníkálukú ni kò ní pé gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wa, kọ́lọ́run jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Torí èmi mọ̀ pé bàbá ni Wàsíù ń pe Kọ́lá, Kọ́lá náà dẹ̀ mọ́ ní ọmọ oyè yìí. Èmi ò lè wá mọ nǹkan tó lè ba àárín yẹn jẹ́, èmi ò dẹ̀ rí pé àárín yẹn bàjẹ́. Bó ṣe jẹ́ gangan nìyẹn, kọ́lọ́run kó gbà fún wa. 08030732952.